إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، قال الإمام العلامة محمد بن عبد الوهاب رحمه الله تعالى: باب من حقق التوحيد دخل الجنة بغير حساب. وقال تعالى: إن إبراهيم كان أمة قانتا لله حنيفا ولم يكن من المشركين. وقال: والذين هم بربهم لا يشركون. عن حسين بن عبد الرحمن قال: كنت عند سعيد بن جبير رضي الله تعالى عنهما فقال: أيكم رأى الكوكب الذي انقض البارحة؟ فقلت: أنا. ثم قلت: أما إني لم أكن في صلاة ولكني لدغت. قال: فما صنعت؟ قلت: ارتقيت. قال: فما حملك على ذلك؟ قلت: حديث حدثنا الشعبي. قال: وما حدثكم؟ قلت: حدثنا عن بريدة بن الحصيب أنه قال: لا رقية إلا من عين أو حمى. فقال: قد حسن من انتهى إلى ما سمع، ولكن حدثنا ابن عباس رضي الله تعالى عنه مع النبي صلى الله عليه وسلم قال: عرضت علي الأمم فرأيت النبي ومعه الرهط، والنبي معه الرجل والرجلان، ونبي وليس معه أحد، إذ رفي لي سواد عظيم فظننت أنهم أمتي، فقيل لي: هذا موسى وقومه. فنظرت فإذا سواد عظيم، فقيل لي: هذه أمتك ومعهم 70,000 يدخلون الجنة بغير حساب ولا عذاب. ثم نهض فدخل منزلا فخاض الناس في أولئك، فقال بعضهم: فلعلهم الذين صحبوا رسول الله صلى الله عليه وسلم، وقال بعضهم: فلعلهم الذين ولدوا في الإسلام ولم يشركوا بالله شيئا، وذكروا أشياء. فخرج عليهم رسول الله صلى الله عليه وسلم فأخبروه، فقال: هم الذين لا يسترقون ولا يكتوون ولا يتطيرون وعلى ربهم يتوكلون. فقام عكاشة بن محصن فقال: ادعو الله أن يجعلني منهم. قال: أنت منهم. ثم قال رجل آخر فقال: ادعو الله أن يجعلني منهم. فقال: سبقك بها عكاشة. أركب الله الله سبحانه وتعالى، أترى صلاة فنبي محمد صلى الله عليه وسلم. Kí Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábọ̀ sí Ọlọ́run, àwọn ará ló ń ṣe Ọlọ́run ọba kí wọ́n bó ní kálùkù wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí àyọkà àti àlàyé tí a ń ṣe lórí nínú tírà Kitabu Tawhid títí Sheikhul Islam Muhammad bin Abdul Wahhab rahimahullah. Afáà fún wa ní báàbù míì léyìí tí a fi tẹ̀síwájú ní àsìkò yìí. Afáà ní báàbù ó ní ojúpọ̀nà míì lélẹ́yìí. Ojúpọ̀nà yìí ó fẹ́ fún wa nínú àwọn ẹ̀kọ́, ìsí gbogbo àwọn ẹ̀kọ́, nínú àwọn ẹ̀kọ́ tó ń bẹ àbí nínú àwọn ọlá tó ń bẹ fún man haqqaqa tawhid, fẹ́nikẹ́ni haqqaqa tawhid tí ó bá fi tawhid tó bá fi rinlẹ̀, tó bá fi tawhid tó bá fi rinlẹ̀. Ìyẹn ni tawhid ìdí ta ṣàlàyé fúnra wa tó túmọ̀ sí ìfi ẹ̀tọ́ tọ́lọ́run bá fọ́lọ́run látara àwọn orúkọ Ọlọ́run àti àwọn ṣíṣe Ọlọ́run àti àwọn Ìtọ́lọ́wọ̀n ọba tó gba ìròyìn pẹ̀lú ẹ̀ àti ẹ̀tọ́ ìjọsìn, ilé láńpẹ́ ní tawhid. Ẹni bá wá àkọ́kọ́ rẹ̀, tahqiqu nǹkan, òun ni ká fi nǹkan rinlẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ká fi nǹkan rinlẹ̀ pẹ̀lú májẹ̀mú tí nǹkan náà tó gbé wá, ká fi nǹkan rinlẹ̀ pẹ̀lú ìjìnà sí àwọn kankan àbí kejì tó lè ba nǹkan náà jẹ́. Afáàní man haqqaqa tawhid, ẹnikẹ́ni tí ó bá ní pàápàá tawhid, ìgbàgbọ́ ẹ̀sìn Islam gẹ́gẹ́ bá Nábì sallallahu alaihi wasallam ṣe mú wá, ẹni bá ní, dakhala aljanna bi ghairi hisab, ẹni yóò wọ aljanna bi ghairi hisab, láì ní ṣe ìṣirò fọ́lọ́hun iṣẹ́ tó ṣe ní láyé tó fasábà bí wíwà aljanna rẹ̀. Topic tí a fà tí ó mú yìí, wọ́n mú látara in tí a mọ̀ padà máa kà táàmù gbálàyé rẹ̀ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun ni. Ṣùgbọ́n tọ́pìkì yìí tí ó bá fún wa ní kankan nínú àwọn tí ó gbọdọ̀ mọ́ fún wa náà ni wípé ó sọ fún wa nípa fadailu at-tawhid, nínú àwọn ọlá tó ń bẹ fún ìgbàgbọ́ ẹ̀sìn Islam, at-tawhid, pàápàá ìgbàgbọ́, nínú àwọn ọlá tó ń bẹ fún. Àfáà ni ẹnikẹ́ni tó bá fi tawhid nílẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, dakhala aljannata bighayri hisab, yóò wà aljanna. Tó túnmọ̀ sí pé tawhid yìí ọ̀nà kan ní tí máa lè yẹn sínú aljanna láìsí ìméjì. Tawhid yìí lókùngbà tí nǹkan kan ò bá ti kọlu, kò sí àìmọ́ wà aljanna ẹni yẹn ríbẹ̀, yóò wà aljanna ni. Tawhid bó ṣe wulẹ̀ kórí ohun tó wulẹ̀ kíyàn kókó jẹ nínú àwọn ẹ̀ṣẹ̀, bọ́nà bá Allah subhanahu wa ta'ala bí ó bá ti béèrè lọ́wọ́ rẹ̀ tó bá wù, àljánnà yóò jẹ́gbẹ̀yẹn níyẹn látara tawhid. So tawhid yìí nǹkan tó pàtàkì tó tóbi ní òun sì nípínlẹ̀ ẹ̀sìn. Ẹnikẹ́ni tí ó bá fi ìjọsìn rẹ̀ tí ó mọ́ lórí tawhid láìsí méjì, ẹni yóò níjọsìn fọ́nà, tó bá sì kú lórí ẹ̀, iná ni, iná ló lọ tààrà ní, kò sí èméjì níbẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ní tawhid tó sì sin lọ́hùn, tó tún wá ní àwọn ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ yóò bá tawhid jẹ́, ìrètí ń bẹ wípé láìsí méjì ẹni yóò wà Jánnà. Bọ́nà wọn bá ti ẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀ ìkan àbí kejì àbí kẹta àbí àwọn nǹkan tó bá ti síwájú nínú àwọn ẹ̀ṣẹ̀ tó bá wu Ọlọ́run yóò béèrè. Gẹ́gẹ́ bí ṣe sí àfáà wa al-Allama Muhammad Abdul Wahhab rahimahullah, ìmá ti ọ̀rọ̀ Ọlọ́run bá síwájú, yóò wá fọ́rọ̀ Ànábì tẹ̀lé, yóò wá fi ọ̀rọ̀ àwọn sálàfù fi tẹ̀lé. Tó bá pẹ́ tó bá fẹ́ lò bá sínú ọ̀rọ̀ Ọlọ́run, yóò fọ̀rọ̀ Ànábì síwájú, lẹ́yìn náà yóò fi ọ̀rọ̀ àwọn sálàfù tẹ̀lé. Tí ó bá sínú ọ̀rọ̀ Ànábì náà ni yóò fọ̀rọ̀ àwọn sálàfù yóò fi tì síwájú. Wọn kò sọ̀rọ̀ àfáà yìí kankan nínú tírà rẹ̀. Eléyìí sì ni ọ̀pọ̀lọpọ̀ ìṣesí àfáà wa yìí. Ìfúnbò mí ìgbà tó máa ti mú ọ̀rọ̀ tí wọ́n wá, ọ̀rọ̀ tí wọ́n tán mú wáyìí náà ni wọ́n mú wá nínú tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì ni. Yìí ni tíra àwọn èsì bàbàràbàbàrà tí bàbàbàbàbà àlàyé. Afáwa mú ayàwà náà al-Qur'an al-Karim. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ni inna Ibrahima kana ummatan qanitan lillah hanifan wa lam yakun minal mushrikin. Ọlọ́run ní dájúdájú ẹ̀rí Ibrahim tó ń sọ yìí, ẹn tá ti mọ́ ni, òun náà ni nabiyyun min anbiya illah, rasulun min rusulihi, ìkan náà àwọn anábí Ọlọ́run náà òjíṣẹ́ Ọlọ́run ọba, anábí wa Ibrahim alayhi salatu wassalam. Ó ní ẹ̀rí Ibrahim yìí, kana ummatan, Ibrahim gbogbo fún rẹ̀ umma ni. Ta máa lọ gbólò umma, lílo umma tó fẹ̀ ní nínú ẹ̀sìn, ó rẹ̀ gẹ́gẹ́ bí ummu àti umma ó jọra wọn, nǹkan kan pa wọ́n papọ̀, kí èèyàn jáde látara nǹkan tó túnmọ̀ sí pé kìí ṣe ẹnìkan yẹn mọ́. Ṣùgbọ́n nígbà míì ẹ̀yin nìkan náà nìyí a máa jẹ́ ọ̀pọ̀ èèyàn lópin ìgbà tí in tó ń ṣe ó fi jọ àwọn èèyàn kan, ìyẹn á fi wà jọyàn, á fi ìṣesí á fi jọyàn. Tó rẹ ní bẹ́ẹ̀ tó bá ipò òun ló bá wá dáwà níbi kan tó sì fi wà jọ àwọn èèyàn kan, Ẹni náà nìyí ọ̀pọ̀ náà ni tó ti darapọ̀ mọ́ wọn. Sọ́lọ́bà Allah subhanahu wa ta'ala ó lo gbólóhùn umma fún al-Qur'ani. Ìgbà mí Ọlọ́run á lò á túmọ̀ sí ta'ifun min at-tawa'if, apá kan nínú àwọn àsìkò kan. Ẹ̀rí ọ̀nà ni likulli ummatin ja'alna mansakan, gbogbo àwọn àsìkò àwọn ànábì kọ̀ọ̀kan ìwọ̀n náà bá ti fún wọn ní mansak, ìyẹn ní àsìkò tí wọ́n pẹ̀nà àti tí wọ́n pẹ̀nà fún. Umma ibà ilé sí kìí ṣe èèyàn, ìgbà ni, kìí ṣe ànábì kan àbí yẹn fún ìgbà tí àwọn ànábì kọ̀ọ̀kan tí wọ́n lò. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ọlọ́ni wa kadhalika ja'alnakum ummatan wasata. So umma ilé ìgbà náà ni títí, ṣùgbọ́n tó lọ́n lò fún jù láàrin yẹn, Ọlọ́run lò fún àwọn èèyàn, ja'alnakum ẹ̀yin pẹ̀rẹ̀ pé yóò kó gbà sínú bọ̀ tí tọ́lọ̀ máa sọ láàrin gangan òun ni àwọn èèyàn. Ọlọ́run nítorí ìdí eléyìí ló Ọlọ́run bá fi ṣe ẹ̀yin ọmọlẹ́yìn Muhammad sallallahu ní ummatan wasata, ní ìjọ èèyàn tó dá sí wípé ẹ kọjá àlà bẹ́ẹ̀ lẹ ṣe àṣẹ ètò. So umma atúmọ̀ sí kọ́rínù 100 ọdún, atúmọ̀ sí ìgbà, atúmọ̀ sí èèyàn. Ìgbà míì umma atúmọ̀ sí ẹnìkan, ẹnìkan ṣoṣo umma ni. Ṣùgbọ́n ẹni yóò máa jẹ́ umma tó bá já sí pé ó ń fi ìṣesí rẹ̀, ó fi jọ àwọn èèyàn kan, àbó fi jọ nǹkan kan tí wọ́n ní kó ṣe, ó juwọ́lẹ̀ fún nǹkan tán ní kó ṣe, ó ti di umma. Tí kìí sí òun nìkan mọ́. Lẹ́nà bá lò ní ibẹ̀ fánàbíwa Ibrahim alayhi salatu wassalam. Aná Ibrahim onìkan náà ni, ṣùgbọ́n látara tí Ibrahim ṣe kìí ṣe òun nìkan mọ́. Lọ́nà fi ní inna Ibrahim kana umma, Ibrahim dájúdájú alayhi salatu wassalam umma ni. Látara kí ni? Qanitan lillah, qanitan lillah, qanit òun lẹ́ni tó ń sin lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Ìbẹ̀rẹ̀ ti yọ kùnúùtù, kùnúùtù ọlọ́ni hafizu ala salawat wa salatul wusta wa qumu lillahi qanitin. Ọlọ́ni ẹ̀sìn wọn lọ́n qanitin, ẹ̀sìn wọn lọ́n. So qanit òun lẹ abid, al-muta'abbid billah, ẹni tó sin Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Sọ́nà ní ẹ̀rí Ibrahim qanitan lillah, ẹni tó ń sin lọ́hun ni, tó fi Ọlọ́run ọba rinlẹ̀ níbi ìjọsìn. Hanifan, hanifu wọ́n máa ń lò fún ẹni tí ó gbájúmọ̀ nǹkan tó ń ṣe. Hanif láti bí hanafa, yahnifu hanifan hunafa, hanafiya, kò mú nǹkan mí kankan, kò pán kankan papọ̀ mọ́ nǹkan yẹ kan tó ń ṣe náà ni. Sọ́nà bá Allah subhanahu wa ta'ala ó fi gbólóhùn yìí ó fi ròyìn Ibrahim. Ó ní ẹ̀rí Ibrahim qanitan lillah, ẹni tó ń sin Ọlọ́run ọba ni lọ́kan ṣoṣo, hanifan, hanifan, kò pa nǹkan mí papọ̀ níbi ìjọsìn fọ́lọ́n. Gẹ́gẹ́ bí ló ṣe ròyìn àwọn anábì ní Ọlọ́run wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu dina hunafa. Ọlọ́run lè ráwọn ànábì àwọn tá rán sí ní èèyàn mẹ́dé nìyẹn, wọn ò sọ fún yín kẹ́ẹ̀sì kankan ju wípé kẹ́ máa sin Ọlọ́run ọba lọ́kan ṣoṣo lọ. Hunafa lẹ́ni tí ò ní pa nǹkan papọ̀ níbi ìjọsìn fọ́lọ̀. So gbólóhùn hanif ní lílò ti Qur'an, Ọlọ́run lò fún àìmọ́pa ẹbọ ṣíṣe papọ̀ mọ́ níbi ìjọsìn fọ́lọ̀. Kásìnlọ́ kásìn nǹkan mi, ká gbọ́ Ọlọ́run gbọ́, ká gba nǹkan mi gbọ́, ká takun tọ́lọ́run bá fẹ́ ká gbàgbọ́, àbí ká gbàgbọ́ tọ́lọ́run bó fẹ́ ká gbàgbọ́. Ẹ̀ so Hanafiya kọ́ yẹn, Hanafiya kọ́ yẹn. Hanafiya òun ni ọ̀rọ̀ gbàgbọ́ lọ sí Hanafiya. In tọ́lọ́run bá fẹ́ ká gbàgbọ́ la gbàgbọ́, tọ́lọ́run bá fẹ́ ká takò ká takò. Bí yẹn bá gbà tọ́lọ́run bá fẹ́ kó gbàgbọ́ tó bá gbàgbọ́, bẹ́ẹ̀ sì ni kò takò tọ́lọ́run bá fẹ́ kó takò, ẹni yóò tí ní Hanafiya. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala nínú Suratul Baqara, ọlọ́ni la ikraha fi ddin qad tabayyana rushdu minal ghayy faman yakfur bit-taghut wa yu'min billah. Ọlọ́lẹ́nikẹ́ni yakfur bit-taghut tó bá gbógun tì, tó takò, tí kò nígbàgbọ́ sí at-taghut, Gbogbo nǹkan táwọn èèyàn tí wọ́n ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, tó ń jọ́sìn fún papọ̀ mọ́ Ọlọ́run, wa yu'minu billah, ẹni wá fi ó fi ìgbàgbọ́ takò wọn, ó wá fi ìgbàgbọ́ nílẹ̀ fọ́lọ́run, faqad istamsaka bil urwatil wuthqa, ẹni láìsí méjì ó ti dìmú al-urwatil wuthqa, òun ni okùn tó nípa la infisama laha, tí ò ní jábọ́ kúrò níbẹ̀. Súrọ̀ ẹni yẹn hanifu ni, hanif. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbà tí ó ròyìn ẹ̀sìn Islam, ó ní àdín, ó ní ẹ̀sìn Islam yìí ẹ̀rí ẹ̀sìn hanafiya ni. Hanafiya ní lẹ̀sìn tó dá sí pé kò gba nǹkan kan wọlé rárá, nítorí pé lẹ́bọ ṣíṣe kò sáàyè fún. Ọlọ́ni Ibrahimu sallallahu alaihi wasallam qanitan lillah, ó jẹ́ tó ń sin Ọlọ́run hanifan, ó sì jẹ́ ẹni tí kò pa nǹkan papọ̀ níbi ìjọsìn fọ́lọ́run. Tàbá sì wá rí pẹ́lẹ̀ ó pọ̀ ní Al-Qur'an jẹ́ ìsẹ̀rẹ̀ rẹ̀ náà àpẹẹrẹ tó tọ́ka sí. Ọlọ́run wá parí ẹ̀, Ọlọ́run walam yaku minal mushrikin, walam yaku min qabl minal mushrikin. Ibrahim alayhi salatu wasalam kò darapọ̀ máwọn ẹlẹ́bọ rí, yẹni pé kò bọ́lọ̀ bá wá orogún rí alayhi salatu wasalam, am sallallahu alaihi wasallam. Ìjọba sọ méjèèjì náà ló lọ ní àṣìṣe sallallahu alaihi wasallam, anábì kalama lò fún oyin sínú Kùránì, ó kàn ti gbajúmọ̀ lẹ́nu àwọn èèyàn tí anábì sallallahu alaihi wasallam, a máa sọ anábì alayhi salatu wasalam, àwọn tí a máa sọ yìí ní olùsúfí mi lè bẹ́yà lórí. Anábì ló ń sọ alayhi salatu wasalam fún kókó bẹ̀ náà ni as-salatu àti as-salam, níta bá sọ bá ti lè ní nínú ó ti lọ. Sallallahu alaihi wasallam, ṣe sàbí kan sọ yẹn rí? Kò sẹ́rí pé sàbí kan sọ bẹ́ẹ̀ pé sallallahu alaihi wasallam, àbí tàbá rí ìfẹ́ rí náà pàdé rí. Sọláti Ibrahimiyya òun ni tàwọn sàbí mọ́ sọ àtàwọn míì tánàbí fi kọ́ wọn. Ṣùgbọ́n ní ọwá dákọ̀ ànábì nísìn kó tó sọ sọláti Ibrahimiyya kan, ó tún gbọ́ mi, ó tún gbọ́ mi, onígbọ́wà sí kankan, ó kọ́ mọ̀ ṣẹ̀tọ̀ láti tó ti yé. So bí a sọ alayhi salatu wassalam, aṣọ sallallahu alaihi wasallam, ó ti tó. Kódà àwọn àfọ́ ní ìmọ̀ fíkí orin ilẹ̀ wípé níbi tashahhud wọ́n ti fẹ́ káṣẹ salatu fánàbí, tàbá ti mú kan tó sígà tó bá ti mú as-salatu as-salamu wa, ó ti lọ. Mọ́ mo ti fẹ́ sálámù àti gbogbo sálámù àti ṣàfáyà ẹ̀ta fi mú salatu bẹ́ẹ̀mà yóò pẹ́ sallallahu alaihi wasallam, ó ti lọ, alayhi salatu wassalam. Ìyẹn gẹ́gẹ́ ní orúkúnù orígun àbí tó jẹ́ ọ̀rọ̀ èèyàn ní àárín yẹn. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní inna Ibrahim kana ummatan, ó ní ẹ̀rí Ibrahim umma ni, a lè rí lẹ́yọ̀kan kìí ṣe yọ̀kan o, umma ni látara tó gbé dání, al-islam wa tawhid, Islam àti tawhid, albara'atu min ash-shirki wa ahlihi. Ibrahim jìnà sí ẹbọ àti àwọn ará ilé ẹbọ, ó fi ìmánì nílẹ̀, ó dẹ̀ jìnà sí ẹbọ. Ó ní qad bada'a baynana wa baynakum al-adawa wal-baghdha hatta tu'minu billahi wahdahu. Subhanallah. Ànábì wa Ibrahim sọ́rọ̀ nígbà tó lọ ọ̀rẹ́ ẹbọ mọ́lẹ̀, tó là mọ́lẹ̀ tán, ó wá fi ìmánì nílẹ̀, ó wá bàrá, ó ṣe tẹ́bríyà, ó fi ààrẹ kúrò lọ́dọ̀ ẹbọ àti àwọn ará ilé ẹbọ. So bí mùsùlùmí ṣe fírí ààrẹ kúrò níbi ẹbọ ṣíṣe, bẹ́ẹ̀ náà ló tún gbé ààrẹ jìnà kúrò níbi ọ̀dọ̀ àwọn tó ń ṣẹbọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí sì láti dàgbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn. Tó ní ẹgbọ́ ọ̀tá ti bẹ̀rẹ̀ lánàá báyìí, ọ̀tá ìgbógun ti rẹ̀ ní hatta tu'minu billahi wahdah, títí tẹ́fì fi tawhid nílẹ̀ fọ́lọ̀, tẹ́fì nígbàgbọ́ ní Ọlọ́run Allah. Ọlọ́run ni walam yakun minal mushrikin, Ibrahim kò sí nínú àwọn ẹlẹ́bọ. Al-mushrik, mushriku òun lẹ́ni tó dá sí pé ó sin lọ́run, ó sin nǹkan mi, ó sin lọ́run, ó sin nǹkan mi. Ẹni bá sin lọ́run nìkan, muwahidu láàpẹ̀, yẹni muslimu. Ẹni tó ń sin nǹkan mi tí ó sin Ọlọ́run, tó ti tó ń sin nǹkan mi tí kò sin Ọlọ́run, mushriku láàmà òun náà. Torí pé Nǹkan míì tó ń sìn yìí tí ò sin Ọlọ́run bá yìí, ó papọ̀ mọ́tọ̀ Ọlọ́run náà ni. Káfírù òun lẹ́ tọ́rọ Ọlọ́run bá dọ́dọ̀ tó gbadànù, ó gbadànù, ó ṣe kèfèrí, ó kẹ́yìn sí. Tó méjèèjì a mọ́ lọ papọ̀. Káfírù lè jẹ́ múṣírík, múṣírík lè jẹ́ káfírù, ó lè lọ papọ̀. Ṣùgbọ́n nígbà míì yàtọ̀ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀. Kullu káfírí mushrikin wa kullu mushrikin káfír. Ṣùgbọ́n míì ìyẹn lè jẹ́ múṣírík kó má jẹ́ káfír, ìyẹn lè jẹ́ múṣírík kó má jẹ́ káfír. Múṣírík ó sin Ọlọ́run, ashraka billah, ó fún ní ìjọsìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run, tó túnmọ̀ sí pé ẹni yìí mọ̀ pé Ọlọ́run bá ló yẹ kóhun jọ́sìn fún, ó wá papọ̀, àbí ó ti ẹ̀gbá tọ́lọ́run bá dànù, ó wá ṣe nǹkan míì. Ṣùgbọ́n tó dá sí pé òun kò gbọ́ tọ́lọ́run rárá, kò gbọ́ Islam, kò gbọ́ Tawhid, kò gbọ́ kankan, síbẹ̀síbẹ̀ náà nìyí ó ń sin òòṣà, ó ń sin èèyàn, ó ń sin nǹkan míì, kí lápẹ̀lú èèyàn bẹ́ẹ̀? A lè pè ní káfíìr, torí pé kò tí gbọ́ kó gbádànù, kó takò. Ṣùgbọ́n tó ṣe iná ní ṣírkù ni. So Ibrahim alayhi salatu wassalam, ìtafẹ́ ń bẹ̀ ní wípé Ibrahim alayhi salatu wassalam kìí ṣe múṣíríkù. Ṣíríkù nígbà míì, ṣíríkù láìsí méjì ẹbọ ni. Ṣùgbọ́n nígbà míì stéèjì ṣíríkù ó máa ń kéré sí stéèjì kúfùrù. Bí àpẹẹrẹ nísìn, káàzùn pé Ṣàngó ọba Ọ̀yọ́ kò gbọ́ nípa ẹ̀sìn Islam rárá, torí mi ò mọ̀ bẹ́ẹ̀ Islam ti dé Nàìjíríà nígbà náà, ní ìmọ̀ tó bá tẹ̀ dídé náà ní sókè gbọ́ nípa dáwà Islam, Ṣàngó àti ìyàwó rẹ̀ Ọya tó tẹ̀ gbọ́, káàzùn tó gún wọn tẹ̀ gbọ́, kí láfi ròyìn wọn? Ṣírùkù náà ni. Torí tán sìn bí à ń sin igi, à ń sin kìíní, à ń sin kankan náà ni, ṣírùkù náà ni. Ìdálẹ́kùn wọn ní káfíìrù? Rárá, káfíìrù lẹni tó gbọ́ tó wá takò, tó wá ṣe nǹkan míì tó ti yé, ló jẹ́ sí òun wọ́n wà stéèjì kan náà, ṣùgbọ́n tá a bá wò dáadáa ìyàtọ̀ dédé mẹ́mẹ́. Ẹni tó gbọ́ tó gbàdánù káfíìrù, Iblis káfíìrù, káfíìrù ni. Ọlọ́run ní ṣe báyìí, Ọlọ́run ní ṣe káfíìrù. Mùṣírìkù kò gbọ́rọ̀ Ọlọ́run, ó kàn pa, ó kàn ṣe, ó ń ṣe ẹbọ, kò mọ̀ pé nǹkan míì wà, kò mọ̀ pé Ọlọ́run bá Allah wà tó yẹ kó mọ jọ́sìn fún, ó kàn ń sin bí a ń sin tó bá láwọn bàbá àbó sin tó bá lẹ̀. So ẹni tó bá wá gbọ́ tó wá gbàdánù kò ní káfíìrù. Tó ẹni tí ò gbọ́ tóun náà ṣe nǹkan míì, mùṣírìkù. So àwọn méjèèjì náà wọ́n tó rẹ̀ ní tí yóò ṣe ṣírìkù náà nìyí, nǹkan tó yẹ kó fàkalẹ̀ fọ́lọ́run òun náà ló ń fàkalẹ̀ fún nǹkan míì. Wọ́n bá sọ pé walam yakun minal mushrikin, ó ní ẹ̀rí Ibrahim kò jẹ́ nínú àwọn òǹṣẹbọ nígbàtí àti ẹ̀ tí ìránṣẹ́ sí. Pọ́ìntì mú fẹ́ káfàyọ bàtọ́lọ́wọ́ bó tí ìgbà náà Ibrahim dìde gẹ́gẹ́ bí ànábì, kò ṣẹbọ. Ẹni tọ́lọ́run bá gbé dìde pé kó sọ̀rọ̀ tó tó wá takò tọ́lọ́run bá ní kó sọ ẹ̀ ó kó sínú kúfúrú, at same time ó ṣe ṣíríkù. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bó tí ẹ̀ tí ìránṣẹ́ sí, bẹ́ẹ̀ ni kò ṣẹbọ, walam yakun minal mushrikin, kì ṣara kò darapọ̀ mọ́ àwọn mùṣírìkí, irú ẹ̀ bẹ́ẹ̀ láìsí ìméjì, ìyẹn lánàá, ìyẹn lánàá. Bẹ́ẹ̀ sì ní àsìkò Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, ní táwọn èèyàn tí wọ́n jọ́sìn fún nígbà náà tó pọ̀ ní, wọ́n á sin oòrùn, àwọn tó ń sin oòrùn wà, àwọn tó ń sin òṣùpá wà, àwọn tó ń sin ìràwọ̀ wọ́n ń bẹ, àwọn tó ní ère ìdílé títí Ibrahim, àwọn gangan fúnra wọn òṣà ère làwọn ní táwọn máa ń sìn. Lọ́bàá fi fọ́nà Al-Qur'an pé bàtà nàbí Ibrahim tó ń bí wọn, ó ń bí àbàbà rẹ̀, ma hadhihi at-tamathil allati antum biha akifun, lẹ́yìn máa ń ṣe tí káfù pẹ̀lú wọn, ẹ máa ń rọra, wọ́n lọ darapọ̀, wọ́n jókòó tí àwọn ère yìí, wọ́n mọ̀ tọrọ gbá, wọ́n mọ̀ tọrọ àwọn, wọ́n mọ̀ ṣèjì rẹ̀ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n bèèrè kí láwọn lè tẹ́ ṣe. Àwọn bàbá rẹ̀ ní àwọn bàbá àti wọn náà bá náà ṣe bá wọn tán ṣe lè yìí, bá náà sì máa ṣe náà lè.
Subhanallah. So Ànábì Ibrahim alayhi salatu wassalam kò ṣẹbọ rí. Àwọn áyà tọ́nà bá ti ń sọ nípa pé falamma ra'a kawkaban, falamma ra'a qamar, ẹ̀hẹ́, Ànábì Ibrahim ṣẹbọ, kò sì ṣe, kìí ṣe kó ṣe dáùtù kọ. Èyí tó nílẹ̀ nínú ọ̀rọ̀ ni wípé ó ń sọ eléyìí fún àwọn èèyàn tí wọ́n ń jọ́sìn sí. Ah, hādhā rabbi akbar. Ẹ mọ́gẹ́mọ́ fún ẹ̀ṣẹ́ yẹyẹ. Ah, eré ìbejì ẹ̀yí ma lágbára gan o. Àbó ìbó ṣe ń dán ni. Kìí pé à ń sọ nípa pé àfihàn yìí pé tó ń sìn ló dákọ́. Ah, kọ́rọ́sì ma lẹ́gbà gan. Redeem, redeem. Àbẹ́rẹ̀ kọ́rọ́sì ẹ̀ bó ṣe ń dán, Jésù ẹ̀ bó ṣe fine. No, àsọ mọ́díhán pa àfihàn yìí tó ń sìn kọ́. À ń sọ damman, àfihàn yẹ̀yẹ́ tó ń sìn lẹ́yìn Ọlọ́run àtòun náà. Tó yẹ́ ni tí Ibrahim ṣe pé àà òòrùn yìí tóbi eléyìí, hádà Rabbi, hádà akbar, eléyìí tóbi, léèlé yẹ kí wọ́n sìn. Gbà tó rùn lọ tán, àà ìlú ìsọ̀rọ̀ rí o. Àwọn yóò ní làákàyè, nǹkan jọ́sìn fún nìyẹn. Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, ó wá ń sọ fún pé, àà, eléyìí mọ́dàlá, àà, ó tún lọ, àà, eléyìí o, ẹ̀mọ̀ practical ni ló fẹ́ lò fún wọn. Tó bá ń fẹ́ sọ fún wọn pé eléyìí ò sí kíní kan, wọ́n ní, àà, kò sí kíní, wọ́n wá lò practical fún wọn. Kìí ṣe pé kó darapọ̀ mọ́ wọn, àbó ń ṣe èméjì nínú Ọlọ́run pé, ah, àbí torí ẹnìkan náà ti sọ̀rọ̀ kan gbèrè gbèrè kan lọ́mi lásù pé wọ́n náà Ànábì Ibrahim alayhi salatu wassalam olóṣẹbọrí, olóṣẹbọrí, olómáyàwà àwọn àyà tó mú wá ní. Ànábì wa Ibrahim alayhi salatu wassalam kò sí ẹbọrí. Ọlọ́ni wa lam yaku minal mushrikin, kò sí nínú àwọn ẹlẹ́bọ. Yìí dá sí pé ní ìgbà tí ó fi tó tako bíbọ oòrùn, bíbọ òṣùpá, bíbọ ìràwọ̀, ó wá ní inni wajjahtu wajhiya lilladhi fatara as-samawati wal ard. Èmi o, ìdájúkọ mi, ọkàn mi, ara mi, mo fàkalẹ̀ fọ́lọ́wọ́ ọba tó pìlẹ̀ sánmà àti ilẹ̀. Hanifan, ẹwù, hanifan, lẹni tó dúró tì, lẹni tí ó pa nǹkan ní papọ̀ níbi ìjọsìn fọ́lọ́wọ́ báyìí. Musliman, lẹni tó jùpá jù sílẹ̀. Wa ma ana minal mushrikin, èmi ò sí nínú àwọn òṣẹbọ. Sọ́nàbíwá Ibrahim alayhi salatu wassalam, umma ni, kò ṣẹbọ rí, kò ṣẹbọ. Bẹ́ẹ̀ làwọn ànábì Ọlọ́run. Ànábì wa Adam alayhi salatu wassalam, ọ̀rọ̀ àwọn àfó onímọ̀ tafsir ó ń lọ bákan méjì, bákan méjì, bákan méjì. Nígbàtí Ọlọ́run bá sọ nínú sura kan al-Qur'an pé falamma tajalla, nígbàtí Ádámù tó súnmọ́ ìyàwó ẹ̀ tí ó ń bímọ, ọmọ ń kú, máa tafsir kan nìyẹn. Wọ́n ṣe tọ́nù wa báyìí pé sọmọ rẹ ní Abdul Harith, tó bá ti sọ kò ní kú mọ́. Wọ́n Ànábì Adam alayhi salatu wassalam ó juwọ́lẹ̀, ó sọmọ ní Al-Harith, ọmọ yóò wà kú mọ́. Ní tọ́lọ̀ bá sọ, ọlọ́ bá lo gbólóhùn ṣírkù. Bọ̀ ṣírkù táwọn afá àtú sí láàrin yẹn ni ṣírkù fi tasmiya, àṣírkù fi tasmiya, kìí ṣe àṣírkù fi ìbádà. So gbogbo àwọn ànábì Ọlọ́run mọ́, kò sí kan nínú wọn tó ṣe tó pa nǹkan míì papọ̀ níbi ìjọsìn fọ́lọ́run, tó sin náà tó sin nǹkan míì, tó sin náà tó sin nǹkan míì. Nǹkan báyìí ló wù mí tí máa sọ̀rọ̀ mi, ẹnìkan wá wá, wọ́n dáa, wọ́n sọ níyẹn, wọ́n sọ níyẹn, sọ ní báyìí, ilé ní kó sọ. Àti di gíní, àti di partner kó, àti di partner níbi tẹ́sílíyà. Èyí tí mo fẹ́ sọ mọ́ mi, ẹ̀rí kan ò sọ pé kí n má sọ. Ìwájúwọ́lẹ̀ fún láti lè jẹ́ kí n sọmọ mi ní nǹkan tó ń mú wá, àṣírkù fi tasmiya. Wọ́n ní ẹni tọ́lọ́ bá ń sọ nínú ayà iná al-Qur'an al-Karim, kìí ṣe nípadàbí wa Adam alayhi salatu wasalam kókó ṣẹbọ. Gbogbo àwọn anábì Ọlọ́run bá hunafa, hunafa, kò sí kan nínú wọn tó sin náà tó sin nǹkan míì.
Wa qala afáwà tún mú àyà mi wa ní al-Qur'an al-Karim, ọlọ́nà bá Allah subhanahu wa ta'ala ní walladhina hum bi rabbihim la yushrikun. Ọlọ́run ní àwọn tó dá sí pé pẹ̀lú Ọlọ́run ọba wọn la yushrikun, wọn ò kí ń pa nǹkan míì papọ̀ níbi ìjọsìn fọ́lọ́run. Ọ̀rọ̀ ṣíríkù, ọ̀rọ̀ tó nídi àkíyèsí ní gbogbo gbà. Ọ̀rọ̀ kúfúrù, ọ̀rọ̀ tí mùsùlùmí tí ó mọ jẹ́ kó láago létí òun ní gbogbo gbà ní. Lórí dá sí pé ọ̀dọ̀ àwọn àfáà tẹ́tì mọ́ rí ìka ọ̀rọ̀ ẹbọ, ìkakún ní ẹ̀kọ́ kíyàn kẹ́kọ̀ọ́ bí ó ṣe jìnnà sí, àtọ̀rọ̀ tawhid bá ṣe kẹ́kọ̀ọ́ tá máa ṣe, ọ̀dọ̀ àwọn àfáà alùsùnnà ni. Ọ̀dọ̀ àwọn àfáà alùsùnnà ni. Ẹnigílé lè bí ẹbọ ẹbọ, èmi eégún lé wa, èmi ni mo kó mú jáde, èmi ni mo sún ẹkú ẹ̀. Wọ́n gbégún lé wa mọ́, wọ́n gbégún lé yín mọ́, túnmọ̀ sí pé kò sẹ́bọ̀. Eégún àmì ni, ẹbọ ó fẹ̀ kọjá eégún. Ẹbọ sóríta àmì ni, ọ̀rọ̀ ṣíríkù ó fẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Aṣíríkù fi ta'a ń bẹ, aṣíríkù fi ìbádà ń bẹ, ká ṣe ẹbọ látara ìtẹ̀lé, ká ṣe ẹbọ látara ìjọsìn, gbólè ló ń bẹ. Kúfùrù, alkúfùrù, kúfùrù, alkúfùrù anil irad, ká ṣe kèfèrí látara wípé Ọlọ́run sọ fún wa, akẹ̀yìnsọ́lọ́run. Kúfùrù tekdib, ṣírkù tekdib, a pè ọ̀rọ̀ Ọlọ́run nírọ́, a fi nǹkan mí nílẹ̀. Allahu Akbar. Máa yìí tó wípé nínú àwọn renowned physicist tó wà láyé nísìnyí, Stephen Hawking, Stephen Hawking ni ọmọ Britain. Subhanallah. Ọlọ́run tóbi pọ̀. Ó ní kò sọ́lọ̀. Onílé ayé kan wà bẹ́ẹ̀ náà ni. Big Bang Theory wọ́n ìtẹ́ tí wọ́n tí ìbí ẹ̀ ló ń pa babaláwa rẹ̀ gan tí ìdílé ayé. Wọ́n gbé káàkiri gbogbo ilé ayé nísìnyí. Ọmọ 70 71, ó nímọ̀ nípa ọ̀rọ̀ sáyẹ́nsì gan, ó ní kò sọ́lọ̀. Ọlọ́run wá fi àrùn kan ó fi kẹ́. Wọ́n pa àrùn yẹn ní ATS. Àrùn yìí ìrìn lè sọ̀rọ̀, yóò kọmọ̀ gbá ìrìn wọ́n gẹ́gẹ́ bí ìmọ̀ technology, wọ́n ṣe àwọn kinní kan fún síbi pé kinní kan ń rí di ohun ìjáde. Tọ́lọ̀ bá fẹ́ payányán yóò gbà làákàyè. Ọlọ́run gbọ́rọ̀ sísọ lẹ́nu ẹ̀, ó fún làákàyè. Síbẹ̀síbẹ̀ náà nìyí, ọmọ Ádámà tó tẹ̀rì sínú ṣíríkù, sínú kúfúrù. Ohun èyí tó jáde, kọ̀mpútà lọ máa ká, wọ́n máa rí di ọpọlọ ẹ̀, a máa gbé jáde lóhùn. Àrùn yẹn báyìí bó ṣe kátì nìyí. Stephen Hawking, ọmọ Britain, wọ́n á bí pé ìjọ gbọ́lọ́gbọ́ ní olóhùn nídìí láti ó lè wà ó, ṣùgbọ́n à nídìí Ọlọ́run láti mọ bílẹ̀ ayé ṣe rí. Níbi kò tẹ̀ lámọ́lẹ̀ ní kò sí tó ń jọ lọ pé sáyẹ́nsì ò tí ṣàlàyé fún wa bọ́nà ṣe lè exist. Ìwọ gan fún ara rẹ̀ gan, ìwọ ti ṣàlàyé fáwà bọ́lọ̀ ń bẹ. Bí ẹ bá rí ẹ̀kọ́ sọ Allahu Akbar, òun gangan fún rẹ̀ ló jẹ́ ká mọ̀ pọ́lọ̀ ń bẹ. Ah, ipé ẹ̀ lè rí báyìí, ó kàtì ní ibi ẹja súnsun. Àmì Ọlọ́run bá nìyẹn. Síbẹ̀síbẹ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, Ọlọ́run ni ó ara ò walladhina hum bi rabbihim mushrikun, la yushrikun. Àwọn tó dá sí pé wọn ò kí ń sin nǹkan mí papọ̀ níbi ìjọsìn fọ́lọ́run. Àṣíríkù agbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀ dáadáa. Ẹ̀wọ̀n ògbégún mọ́ nídìílé wa kò túmọ̀ sí pé kò ṣẹbọ. Wọn ò ṣe orò ìdílé wa mọ́ kò túmọ̀ sí pé a ṣe free. Wọn ò ṣe léyìn mọ́ kò túmọ̀ bẹ́ẹ̀. Ìyẹn nírúgbọ̀n, ìyẹn ní ṣòkòtò, ó lò jáàbù, ó bojú, kò túmọ̀ sí pé kò lè kó sínú ṣíríkù. Títí Anábì sallallahu alaihi wasallam ó ní àṣírìkù fi ummati akhfa min dabibi namli ala safa.
Ànábì ní ẹ̀rí ẹbọ ṣíṣe ó pamọ́ gẹ́gẹ́ bí ojú ẹsẹ̀ kòkòrò ṣe pamọ́ lórí àpáta. Nínú àdísì ní Ànábì ní gẹ́gẹ́ bí ó pamọ́ gẹ́gẹ́ bí ẹsẹ̀ kòkòrò ṣe pamọ́ lórí àpáta ní òru òru òru, ìyẹn nígbà tí tó kùnkùn wà. Bílẹ̀ mọ́gán náà ni a lè rí. Tó ti yé ìdá sí pé n ta gbọ́dọ̀ mọ́ ṣàkíyèsí dáadáa, a mọ̀ ṣọ́ra fún dáadáa ni. Nítorí ká jókòó tí ká lo ọ̀pọ̀lọpọ̀ àsìkò wa gbogbo gbá wa everyday, ká máa lékún, ká máa lékún, ká máa lékún, ká máa lékún lé ọ̀rọ̀ tawhid. Ani Hussein bin Abdurrahman qal, ìkan náà àwọn tabi'i, ó ní kuntu inda Sa'id bin Jubair, ó ní wà lọ́dọ̀ kan náà àwọn sahaba tó pè Sa'id bin Jubair, faqala, wọ́n sọ báyìí pé ayyukum ra'a al-kawkaba alladhi inqadda al-bariha, ta ni nínú yín tó rí ìràwọ̀ tó jábọ́ lánàá, lálẹ́ àná tó jábọ́, bá náà ṣe mọ́ rí lálẹ́ aka jábọ́ tó ẹ̀kú tó bá jábọ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ní àà ọmọ kan ti kú níbì kan, àbíkọ́ ní ọba kan ó ń bímọ, àbíkọ́ ní ọba kan wọ́n ń bí ọba kan. Bẹ́ẹ̀ bó ṣe rí bẹ́ẹ̀ náà lórí gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn ní jọun. Nígbà ẹbọ ti rinlẹ̀, tẹ́bọ ti gbalẹ̀ nílẹ̀ Lárúbáwá, nílùú Indian, nílùú Áfíríkà, bó ṣe rí náà nìyẹn. Ní tó bá ti jábọ́ tí wọ́n bá rà láyé fún wọn gbé síbi ẹbọ ṣíṣe. Ẹni yìí wọ́n béèrè lọ́wọ́ sọ̀hábí yìí pé ǹjẹ́ ẹ rí ìràwọ̀ tó jábọ́ lánàá? Fakultu, olóhun wá sọ wáyé pé ana, bẹ́ẹ̀ni. Thumma qultu amma inni lam akun fi salati walakinni ludiktu. Èmi rí torí wípé èmi ò wá kírun torí pé nǹkan kan ta mí jẹ. Ní tí máa táyàn, ó lè já kèké, ó lè jẹ́ ejò, wọ́n máa ń lo lọ́gọ̀ fún ìtajẹ kó sting èèyàn. Qala fama sana'at, wọ́n náà kí wá ló wá ṣe, kí ló ṣe nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, tí nǹkan gé ẹjẹ? Qultu irtaqaytu, irtaqaytu, ó ní pé mo ṣe rúkíyà, mo ṣe rúkíyà sí. Qala fama hamalaka ala dhalik, ah, kí ló mú ẹ ṣe rúkíyà sí? Qultu hadithun haddathanahu Sha'bi, látara hadisi kan tá gbọ́ lọ́dọ̀ Sha'bi, òun ló jẹ́ kí ká ṣe. Qala wa ma haddathakum, hadisi wo ló sọ fún yín, ọ̀rọ̀ wo ló sọ fún yín, kí ló sọ fún yín? Qultu, ó ló sọ báyìí pé haddathana an Burayda bin al-Husayb annahu qala, pé òun gbọ́ tí sọ̀hábí yìí tó sọ báyìí pé ó ní la ruqayyata aw la ruqiyyata illa min aynin aw huma. La ruqiyyata, kò sí rúkíyà, ṣíṣe rúkíyà kò sí àyàfi látara ayn, ojú ubú. Ìtàn pè ní àìnù, òun ni kọ́lọ̀wọ́n bá kó ṣe oore àbí àlékún oore fẹ́nìkan, kó wá fi ẹlòmíì fi ṣàdánwò fún látara ojú rẹ̀. Ó lè mọ̀, ó lè mọ́mọ̀. Ó ra Tecno phone, ah, ọ̀rẹ́ mi máa tẹ́kùn ẹ̀ jẹ́ wo, bá gbé lọ́wọ́ ló bá tẹ̀, bá ṣiṣẹ́ mọ́, ah, kí ló dé kò ṣiṣẹ́ mọ́? Ojú bú, evil eye, ó ń bẹ. Anábì sallallahu alaihi wasallam ó ní al-aynu haqqun, òdodo ni o. Ọmọ dákí lẹ́kọ̀ọ́ tawhid. Ẹlòmí ọmọ tako ṣíríkù láìmọ̀ pé òun gangan fúnra òun gan mú ṣíríkù lòun.
Àwọn kan ní kò ṣẹbọ, kò sí oògùn náà pẹ̀rọ àwọn, kò ṣẹbọ, kò sóògùn. Wọ́n máa tako àwọn eléégún, àwọn ẹlẹ́yọ̀. Ṣùgbọ́n ìṣesí wọn, ẹbọ tí ń bẹ lọ́dọ̀ wọn ó ju tàwọn eléégún ẹlẹ́yọ̀ lọ. Wọ́n ni kò sí tán pè ní kíní kankan, kò sí àtàsí, kò sí èdè, kò sí kankan, kò sójú kankan mọ́ta Ọlọ́run àwọn ọmọ alálejò ní ẹ̀dìdé ní ẹ̀kò sí kankan. Wọ́n lẹ́nìkan kíní kan, ó náà lóògùn kíní kan kíní kan, kò sí. Gbogbo tẹ́ ìtakò yìí tó wà ní. Ká ní nǹkan wà kò túmọ̀ sí pé a sọ pé nǹkan náà máa ṣe èèyàn. Ọgbọ́dọ̀ ṣe èèyàn ni, ó wà, ó wà, ẹ̀hẹ́n. Tí ó bá wá ṣe èèyàn tọ́, eléyìí agbára Ọlọ́run bá ní. Tó bá ṣe èèyàn, agbára Ọlọ́run bá ní. Bí ó ṣe èèyàn, agbára Ọlọ́run bá náà ni. Tí ó wà bí ó sí, ó wà. Ànábì sallallahu alaihi wasallam ní al-aynu haqqun, torí pé ń bẹ nínú àwọn èèyàn tí ó mọ takò pé how possible bí èèyàn kan wòyàn lásán, kákan wòyàn kí lè sì wò, káwòyàn kí yẹn sì dákú, ó wà dáadáa. So wọ́n ní la ruqyata illa min aynin aw hima, ká ṣe rúkíyà ó ní kò sí àyàfi ṣíṣe lórí ìntàmà sí àìnù, yẹn ni ojú búyì tó bá ṣẹlẹ̀, súnà rẹkọmẹ́ndì fún wa àfikàrù tá ṣe, then in tí ẹni tí Ọlọ́run bá lò ní sábà bí aburú yìí, in tí ó ṣe, in tí ó fọ̀ lára, yóò fọ̀ apá, yóò fẹsẹ̀, yóò fọ̀ sínú ara báfù, á lọ fomi, á lọ fi wẹ̀. Ẹni tó fi ojú rẹ̀ affect, á lọ fi wẹ̀. Àwọn ṣùgbọ́n ìtànkù ní ṣùgbọ́n òun ni bí àárẹ̀ tí máa ń múyàn, tí ó kíyàn gírí, àárẹ̀ tí wọ́n pé a lè mú a fa orí fífọ́, ara ríro, tí wọ́n lè máa lè ṣàlàyé pé a wọ́n náà ṣe fókúta ni, àmì fókúta ìṣiṣẹ́ pẹ̀lú bẹ́gà, bóòlù tí wá dé gẹ́wà lè dìde tí ò ní lè ṣe àlàyé lórí ẹ̀. Orin tó mọ́ Nàbí sallallahu alaihi wasallam nígbàtí àwọn kèfèrí tí wọ́n ṣe síhìrù sí, tí wọ́n yí irun rẹ̀ mú, Ànábì ò lè dìde lórí ibùsùn, ara ń ró, orí fífọ́, ṣúmọ́ nìyẹn. Wọ́n wá ní rúkíyà ṣíṣe ó wà fún nǹkan méjèèjì yìí. Ẹni tó ń sọ̀rọ̀ yìí mókìfù tí ẹ̀lẹ́lẹ́, torí ọ̀rọ̀ tí sàbí kan bá sọ mókìfù ẹni. Ìdílá àbúkẹ́ká tí ma kẹ́kọ̀ọ́ fíkú nìyẹn. Ọ̀rọ̀ kan tí tábì bá sọ mókìfù ẹni, ọ̀rọ̀ kan tí sàábí bá sọ mókìfù ẹni. Tó ráwọn ẹni wọ̀nyí wọn ò ní sọ ọ̀rọ̀ kan tó tako mókìfù wọn. Ìbẹ̀rẹ̀ tí máa mú position àwọn sàhábà. Ànábì sallallahu alaihi wasallam, Abu Hurairah gbà wá wípé Ànábì ní man kana lahu sa'a, ẹni Ọlọ́run bá jogún ọrọ̀ fún, tọ́nà ṣàrísìkí fún, walam yudahi, bẹ́ẹ̀ ni kò pẹ́nà léyá, fala yaqrabanna musallana, kẹni ẹ̀ kúmọ̀ wà kínú ìdí, kúmọ̀ wà sí ibi tàbí kínú. Tálọ́gbọ̀rọ̀ yíwá? Abu Hurairah. Náà tá máa bí ẹ pé kí ni mọ́tò Abu Hurairah lórí ẹ̀rẹ̀ léyá, ṣọ́rọ̀ yàrá ìbí súnnà ọ̀rọ̀ yẹn ni ló fi gbà ní sí ẹwà nìyẹn, tó ní kò ní gbà tó tako mọ́kìfẹ́ wọn, àyàfi tó bá fi hàn fún wa. Yóò sì jẹ́ kó yíwa pé ara o tó ń gbà wá lélẹ̀, àlàyé tó ń gbà wá lè. So ìyẹn làwọn afáàfin mú pé nínú àwọn sàábé tó gbà ìfọ́ràn yẹn ni Abu Hurairah jẹ́ kan. Faqala, wọ́n sọ báyìí pé qad ahsana man intaha ila ma sami'a. Wọ́n ni ah, in tó gbọ́ yìí, ẹni tó gbọ́ ọgbẹ̀yìn ibi tí wọ́n ti gbà ń tó dáa ló fún ẹ̀yìn, torí pé in tó gbọ́ yìí tó dáa ni, in tó sì sọ fún ẹ̀yìn tó dáa náà ni. Walakin haddathana Ibn Abbas an Nabi sallallahu alaihi wasallam, oníṣùgbọ́n o Abdullahi ibn Abbas sọ fún àwa gbà tí yẹn fi rinlẹ̀ ṣíṣe rúkíyà, rúkíyà wà o, rúkíyà wà, àṣẹ rúkíyà tí Ilé àbẹ́lẹ̀ bá ṣẹlẹ̀ síyàn. Ìyẹn wá ní Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, ó sọ fún àwọn báyìí pé wọ́n Nabi sallallahu alaihi wasallam ní uridat alayya al-umam. Ọlọ́run ọba fi hàn òun lójú àlá, àsìmọ́pálá àwọn ànábì Ọlọ́run òdodo ni. Ó fi hàn bá lè kìí àmọ́ ṣe rí ní tí ó ṣẹlẹ̀. Nínú tọ́lọ́run ọba fi hàn, onípọ́lọ́run fi hàn àwọn umamu. Umamu oníjáwó ummatun, ummatun, umamun. Òun ni àwọn ànábì kan àtàwọn èrò ẹ̀yìn ẹ̀, ànábì kan àti èrò ẹ̀yìn ẹ̀ là ń pè ní umamu. Fara'aytu nabiyya, olóhùn wá rí nínú àwọn ànábì, òun rá ànábì kan, wà ma'ahu ar-ra'd, àwọn ọmọ lẹ́yìn rẹ̀ wọn ò ju dédé ráàtù lọ. Ráàtù òun ni òǹkà tí ó mọ̀ ọbẹ̀ láàrin 1 sí 9, 1 sí 9 wọ́n kò ní ráhàt. Wà nabiyya wà ma'ahu ar-rajul, òun nínú àwọn ànábì tó dá sí pé ànábì yìí tí ẹ̀ ẹnìkan ṣoṣo òun ló gbà fún, kò sẹ́ni tó gbà fún mọ́. Òun sì rí wa rajulani, tó dá sí pé ẹ̀ méjì péré òun ló jọmọ lẹ́yìn ẹ̀ tó gbà fún. Ìwà nábì wa Nuhu alayhi salatu wassalam, olú 950 years láyé pẹ̀lú tí Kùránì mú wá. Olú Ọlọ́run makatha fihim alfa sana illa khamsina aman. Olú 1000 years minus 50, that's 950 years láfábí lóòrò lóòrò láyé. Àwọn tó gbà fún mélòó ni wọ́n? Ìbá náà lọ́kọ̀ ojú omi gbé, àbí àwọn tó gbà fún náà làwọn lókọ̀ ojú omi gbé. Kí ní 950 years wọ́n pẹ́ àwọn tó rí wọn ò dédé bí àrùn ti lọ. Tó túnmọ̀ sí pé ewu èèyàn generations upon generations tó ti wúlò. Ó ní wà nàbí, òun sì rí nínú àwọn ànábì tó dá sí pé ma'ahu wa laysa ma'ahu ahadun, kò sẹ́nì kankan tó wà lẹ́yìn ẹ̀ tó jọmọ lẹ́yìn ẹ̀. Ìmáàmù ní kò yé, kò ní màmúmù, kò lérò lẹ́yìn. Ibi láti rí wípé ọ̀pọ̀ nǹkan àbí ọ̀pọ̀ àwọn èèyàn níbi nǹkan kò tọ́ka lórí wípé nǹkan yìí tó dáa ni. Àwọn èèyàn kéré, wọ́n kéré níbi nǹkan ní ṣíṣe rẹ̀, àwọn tó ń ṣe kéré kò tọ́ka wípé nǹkan yìí in tí ó dáa ni. Gbogbo àwọn ìmáàmù tọ́lọ́run bó gbé dìde, àwọn ànábì Ọlọ́run, gbogbo àwọn aṣíwájú aṣíwájú tọ́lọ́run bó gbé dìde, ẹni tí ó lérò lẹ́yìn jù ní àmọ́ ṣètọ́n. Èrò ṣètọ́n ló pọ̀ jù. Ṣètọ́n, torí pé ṣètọ́n ìmáàmù náà lòun náà. Ọlọ́run ní kútìbà annahu man tawallahu, kútìbà annahu man tawallahu fa annahu yudilluhu wa yahdihi ila adhabi as-sa'ir. Ẹnikẹ́ni tọ́lọ́run bá ti kádàrà kí ṣètọ́nù kó jókòó lé lórí, tawallahu, aṣíwájú ẹ̀ náà nìyẹn, yudilluhu yóò mọ̀ sọ́nù, wa yahdihi yóò sì mọ́ fi mọ̀nà, torí ìmáàmù rẹ̀ náà nìyẹn. So ìmáàmù náà lògùn náà, òun ni ó lérò tó pọ̀ jù, ṣètọ́nù òun ni ó ní èrò tó pọ̀ jù. Kò dẹ̀ sí àsìkò ànábì kan tó ní lérò. So tó wá túnmọ̀ bẹ́ẹ̀, kò túnmọ̀ bẹ́ẹ̀, kò túnmọ̀ pé àwọn ẹ̀kọ́ ọ̀nà ara ọ̀pọ̀ èèyàn yẹn àwọn àfọ́mọ̀ sọ pé la tagtarru bi qillati as-salikin, ká má gbàtàn jẹ pẹ̀lú pé àwọn tán wà ń bẹ̀ kéré. Akàndé mọ́ṣáláṣí yẹn ni akànrí wọn fọ́mù sákù báyìí, kódà ojú kan tí mo ṣẹ́jú báyìí, gbogbo ìwọ̀n mo ti mọ iye tí wọ́n jẹ́ tán tí mo wọ́n àkànrí wọn, obìnrin kan náà láàrin wọn. Tẹ́ bá sì mẹ́lò mi wà lẹ́nu sí ẹ̀rẹ̀ máa ń pọ́n àtijọ́ ẹ̀kan disturb me, disturb me, disturb me. Ó wá lọ, wá lọ, àdébẹ̀ náà nìyí àti ẹ̀fìn invite speaker kan fẹ́ tóbi jù wọ́n gan lọ, ọ̀kàrí wọn náà kó dẹ̀ ṣe máa rí gẹ́gẹ́ bí ìjọmọ̀ èdè nìyẹn nìyẹn tó ń pè ní èèyàn òun nìyẹn. Wọ́n wá ní pé ókè o, ìní Sunday kódà kan mọ́ ṣe advert kọ́kàn ní Godwin Michael Faraday Tí ń bọ́ Pọ́ọ̀lù kan bọ̀ láti Germany, Russia, America, ó kàn fẹ́ àdírẹ́sì wọn ní Ìpọ̀rí Central Mosque, just 5 minutes. Bẹ́ni tó pọ̀ gan bá pẹ́ lè ọkọ̀ tó ráyè wọlé, irú máa pọ̀. Ló túnmọ̀ sí pé gbọ́dọ̀ no. Tẹ́ni náà bá bẹ̀rẹ̀ sí ní wá every week, ẹ̀ṣọ́ rí pé minus ọkọ̀ mọ̀ ṣẹlẹ̀ ní ìrìnà bí 10,000 á di 9 8, but tó bá wá wá wá, where the congregation? Congregation kẹ wọ́n ti congregation lọ. Àdámọ́ ọmọ èdè nìyẹn nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ ní òdodo, kò ní wo ọ̀pọ̀ páwọn èèyàn pọ̀ ní nǹkan kó torí ẹ̀ máa ṣe. Kò dẹ̀ níwò kó torí pé àwọn èèyàn pọ̀ ní nǹkan kó torí ẹ̀ máa ṣe. Ṣe bódodo ní ìtí Ibrahim fi jẹ́ umma nìyẹn. So àwa náà máa jẹ́ umma tá bá wà nílé, tá wà ní ṣọ́ọ̀bù, tá wà lórí ìrìnàjò, ibikíbi tá bá wà, dúró tòdodo. Àwọn èèyàn kẹ́yìn sí ẹ, dúró tì. Àwọn èèyàn kún ẹ, dúró tì. Káwọn èèyàn tẹ̀lé ẹ̀kọ́ gbọ́rọ̀ sí lẹ́nu ọlọ́ọ̀bọ̀ ọ̀nà wa, kìí sì ṣiṣẹ́ wa. Iṣẹ́ wa ni wípé káwà sọ òdodo, fi òdodo nílẹ̀, gbìn òdodo. Wọ́n gbọ́, wọ́n gbọ́, kò kẹ́. Wọ́n tẹ̀lé, wọ́n ò tẹ̀lé, kò kẹ́. Àwọn ànábì lọ́tọ́lọ́ gbé ṣe rán ní tọ́lọ́ bó bí òun lè yí ẹnìkan, èèyàn méjì, èyí láàrin èèyàn mẹ́sàn. Ẹwà wò tí ẹlòmísì nínú àwọn ànábì nìyí kò lérò lẹ́yìn, kò lérò lẹ́yìn ò túmọ̀ sí pé kò ànábì yóò jíṣẹ́ pé ó jíṣẹ́ pé ó ti ṣe títí ẹ̀. Ntọ́lọ̀ fẹ́ ṣe lórí àwọn èèyàn rẹ̀ nìyẹn. Òun ó sọ, Ọlọ́run ni ó fi yàn mọ̀nà. Ọlọ́run sì ní gbogbo àwọn èèyàn rẹ̀ ní kò sóhun tó fẹ́ fi mọ̀nà nínú gbogbo wọn. Gbólẹ̀ bí ẹ̀. Ìlànà alùsùnnà nìyẹn. Ìlànà alùsùnnà nìyẹn. A kí ń wò pé ẹ gbogbo ẹ̀ náà nìyí nílá àfi kí ń compromise. Wallahi alazim, tí a bá dúró ti ìlànà yìí, tó bá ń sọ ọ̀rọ̀, tó bá ń hùwà, ẹ mọ̀ rò pé ó ń gba wáyé lọ́dọ̀ Ọlọ́run. Tá bá dúró ti rúwà bẹ́ẹ̀, òdodo la gbọ́, òdodo la kà, òdodo la mọ̀, dúró ti. Gbogbo àwọn tó sọ̀rọ̀ jẹ wọ́n gbógun ti ẹ, dúró ti. Bóyá kèfèrí kan yóò wà ní wà kó wá sọpọ̀ ti ẹ. Tó bá sì wọ Ọlọ́run, ẹ̀mí àwọn ẹni àwọn èèyàn wọ̀nyí alá wọ́n sì gbọ́rọ̀ ẹ̀. Ẹ̀rí tó bá sì wọ Ọlọ́run, wọ́n bá sì gbógun ti ẹ, Ọlọ́run ó gbẹ́ nìkan wá láti ta àwọn dá gbogbo ẹ. Ọlọ́run ló mọ oríṣiríṣi àrà lọ ẹ̀rí tí máa dá lórí irú ẹ̀. Ṣùgbọ́n táwà bá ti dúró, ìta ńlá mọ́lẹ̀ yẹn yóò padà yá wọn yẹn. Mọ́nà tí gbàtà bẹ̀rẹ̀ halkọ̀ ní bíbáyìí, èrò pọ̀, ẹ̀pọ̀ jù báyìí lọ. Àá mọ́nà tí ẹ̀pọ̀ dáadáa. Mẹ́ta ń bẹ nínú yín, mọ̀tàrọ́díyà ń bẹ nínú yín, nàtí à ń bẹ onínàrán ni. Mo sọ̀rọ̀ kan níjọ́ náà, mo ní ẹ jẹ́ ká dúró dédé, ẹ jẹ́ ká dúró dédé, ká farabalẹ̀. Ẹ̀kọ́ tawhid ó pàtàkì. Abdullahi Faisal ìbó wá síbí, àbá ti gbàgbé, ẹ bá jẹ gbàgbé, àwa ní rẹ́kọ̀dù. Ó wá sí ìgbà yìí, bó ṣe rí káàkiri, kìí ṣe ìgbà ẹnìkan náà ní tí nǹkan bá kọ́kọ́ ṣẹlẹ̀, bó ṣe máa rí nìyẹn. Mo ń sọ nígbà ìmú ní tawhid, tá a bá ń kẹ́kọ̀ọ́ àkídà, ẹ̀kọ́ ìgbàgbọ́, àjọ ni. Kò sẹ́ni tí ó jẹ àmàlà tí ò ní kùlùbọ́. Àjọ tawhid ló máa ń jọ ọkàn àwọn èèyàn, yóò wá jọ àbáyìí. Mo ní àwọn padà dín o, torí nígbà tá bá padà jọ tán, ẹ padà wá rí pé pàrùpàrù ó pọ̀ ju ìta fẹ́ jẹ gan lọ. Àbálà àbábọ̀ náà nìyí, alámadíyà yarí oníkìníkà oníkà kìníkà kìníkà kìníkà. Ẹwà wò, ọkọ̀ fọ́ IMS kí ní máa ń pè AMC, ọkọ̀ fọ́ ní wọ́n fọ́ fọ́ òdodo lódé. Wa qul jaa al-haqq wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Pẹ̀tí ẹ̀bá dúró fún ṣe yọkan, Ìlànà alùsúnà ni alùsúnà wà áfítà kírò pọ̀. Gáìsì ìgbà tí kírò bá ti ń pọ̀ sí ìbàjẹ́ ni. Bó ṣe wà ní ní tàwọn àti tàwọn kátàn ká gbé lùkọ́ ẹlẹ́kólùwà pàndìrì ẹmà rẹ̀ àwọn yàrá máa wá. Agbé síta síta asálà tó ní máa ń fi gbogbo ọ̀nà náà ń gbàbọ̀ ní ẹ̀rì àwọn ìyá kan ó jò wọlé. Àdámọ́ ni, àdámọ́ ìbàjẹ́ nìyẹn. Ṣùgbọ́n dòdó bódòdó bá sí jókòó sí òun ni àwọn yóò ṣe mọ́ sáfún sí. Ṣùgbọ́n òdòdó tí wọ́n sáfún yìí, òun ló máa ń lẹ́yìn, máa ń lẹ́yìn, máa ń lẹ́ní. Lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, àwọn tó gbà fánàbí láyà Ànábì wọn ò tó ìdá kan ẹgbẹẹgbẹ̀rún àwọn tó gbà fánàbí lẹ́sìn. Ànábì lẹ́ní, ó ní ẹni, ó sì lẹ́yìn. Bódòdó ṣe rí nìyẹn. Táwa bá ti sọ tó yẹ ká sọ, Ọlọ́run tó bá wù á fi wọ́n mọ̀nà. Bọ́nà ọ̀bọ̀ òfin wọ́n mọ̀nà, àwa ti jíṣẹ́ ti wà. Kò wá sí ìmọ̀nà yóò mọ̀ spread náà. Lagos State tọ́nà kẹwàá pẹ̀lú súnnà yìí, Alhamdulillah. 90s níbo tẹbárẹ́ tó bá lò ní kọ́ ẹlọ́wọ́ dáadáa tó bójú àbúlò jáàmù súnnà kíni? Kìí ṣe súnnà gidi, kìí ṣe súnnà tẹ̀kọ́ Islam. Ká má ti sọ 80s, 70s, mo lẹ́ ti bẹ́rí. But ní Alhamdulillah, ó ní wà ní bus stop within just one minute, wà á rí tí wà sí pé tó bá bí ní bèèrè kàfí kejì yóò sọ tó dìdòdó fún ẹ̀. Wà á kìí ṣe múra nìkan nìkan bẹ lára súnmà tí bá gba lẹ́gbẹ̀ẹ́, Alhamdulillah. Bódòdó ṣe rí nìyẹn. So a kí compromise, a kí compromise, kìí ṣe lànà alùsúnnà ní tọ́nà sọ nìyẹn. Dúrótì ní kọ́ọ̀bù ẹ dúrótì, ìjáàbù ẹ dúrótì, ṣòkòtò ẹ dúrótì. Wọ́n bá ní ààrẹ ṣòkòtò àbúrẹ̀ lówó káàkiri, dúrótì. Ìwèrè ń bẹ́ntà tí òṣòkòtò ẹ̀yìn kan wọ̀. Wọ́n àwọn oníṣúná ẹ̀ máa ṣòkòtò àbúrò wọn, Alhamdulillah, aṣáwọ̀ ṣòkòtò tí ẹgbẹ́ta àbúrò alábáwọ̀ aṣáwọ̀ ṣòkòtò. Tí ta bá ti dúró ti pẹ̀lú ògbọ́lọ́ Ọlọ́run bó gbé wa ga. Wọ́n ni ìdúró fìyàlì sàwádùn àdímú, arábìnrin kò pẹ́ kò jìnà lòun bá rí, wọ́n bá fi òun lókèrè sàwádùn àdím, ọ̀pọ̀ àwọn èèyàn wọ́n pọ̀. Fadhanantu annahum ummati, wọ́n wá lérò pé àwọn tó fi òun yìí òun ni àwọn ọmọlẹ́yìn òun. Faqila li, wọ́n sọ fún báyìí pé hadha Musa wa qawmuhu, pé eléyìí àwọn tó rí ní Musa o àti àwọn ọmọlẹ́yìn rẹ̀. Tó túmọ̀ sí pé lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, umma tí ó pọ̀, Ànábì tí ó lérò lẹ́yìn gan Ànábì Musa alayhi salatu wasalam. Faqila li, wani fadhanantu fa idha sawadun azim, tó pẹ́kọ́ jìnà ló bá tún wò ló bá tún rí àwọn mẹ́ta tó pọ̀ gan. Faqila li, wọ́n sọ báyìí pé hadhihi ummatuk, àwọn lẹ́yìn ní àwọn ọmọlẹ́yìn ti tiẹ̀ o. Wa ma'ahum 70,000, àwọn ọmọlẹ́yìn rẹ̀ yìí mọ́ sí pọ̀ tó yìí ń bẹ nínú wọn 70,000, 70,000, ẹgbẹ̀rún lọ́nà 70. Yadkhuluna aljanna, wọ́n wà aljanna bi ghairi hisabin wala adhabin, wọ́n wà aljanna láì ní ṣe ìṣirò fọ́lọ́run, bẹ́ẹ̀ sì ni láì ní tọ́ ìyàwó. Ṣàgbọ́yé nínú ọmọlẹ́yìn Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run kẹ́ wọn, àwọn 70,000 bẹ́ẹ̀ wọn ò ní ṣèṣirò, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run bò ní jẹ́ kí wọ́n tọ́ ìyàwó, ìyà tí wọ́n àwọn náà mọ̀. Kìí ṣe ìyà pé kan gbàbí náà, gbogbo alágbàbí náà kọjá. Lọ́nà mọ̀mọ̀ mí ìpín ìlà wà rí ìdọ̀wà, gbogbo alágbàbí náà kọjá. Ìyẹn lè gbàbí kọjá kó mọ̀mọ̀ pé ìjìyà wà mẹ́. Ibi lẹ́nì kan gbà, ibi tí mọ́tò kan gbà tó free lọ́wọ́ agbèrò, mọ́tò ní gbàbẹ̀ àti dírẹ́bà àti pásẹ́njà wọ́n fọ́ wọn lórí. Tó pọ̀ sí àwọn agbèrò sí ìta kọ́kọ́ ni wọ́n bẹ́ ọ̀nà ní ìyà ọ̀tọ́ sí ni tí ó gba ìyà kọjá ṣùgbọ́n ìyà ọ̀kan. Wọ́n ni Thumma nahda fadakhala manzila. Lẹ́yìn wá gbà yìí, Ànábì sallallahu alaihi wasallam tó sọ̀rọ̀ fáwọn sàábí tán, Ànábì bá dìde, ó bá wọnú lé lọ. Fakhada an-nasu fi ulaik. Àwọn sàábí abẹ́rẹ̀ sí ṣe jíròrò pé àwọn 7,000 yìí, kí ni nǹkan tí wọ́n ṣe gangan tó fi dìsáàbò orí báyìí lọ́dọ̀ lọ? Wọ́n bẹ̀rẹ̀ sí àwọn ta ló lè jẹ́, àwọn ta ló lè jẹ́, àwọn ta ló lè jẹ́, àwọn ta ló lè jẹ́. Tó túmọ̀ sí pé ká mọ kírò yírò yìí, èrò àbá kó wáyé, zọ́nù lè wáyé lókùngbà tí zọ́nù yìí tí ò bá ti ṣe ìfífí ẹ̀ṣẹ̀ rinlẹ̀, tàgbé ìfífí ẹ̀ṣẹ̀ rinlẹ̀ lórí ẹnìkejì, tó wẹ́ pé ìfífí dáadáa rinlẹ̀ fẹ́nìkejì, kò sáburú ń bẹ̀. Tọ́lọ́kìrùn fún ilé ní torí mi ìbájàmọ́, èmi ò bájàmọ́, ẹ́ mò ń wò ó tó ti zọ́nù báyìí kò sáburú níbẹ̀, ìfífí dáadáa rinlẹ̀ tó ẹ́pẹ́ tá bá rò òun náà ni ó lọ, bó sì jẹ́ òun náà kan lábá rò, ṣe dandan ní kó kírun ni? Àìmá kírun fún wọn ṣe ẹ̀ṣẹ̀ ni? Ṣájáde sí bọ̀dẹ̀ tó bá dá sí pẹ́tọ̀ tó ẹ́pẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nǹkan bí ẹ̀ṣẹ̀ ni, a ló jí kìíní, mo rò pé lágbájá ló fẹ́ ṣe ẹ̀ṣẹ̀ la fẹ́ rù mọ́ lórí lọ́fin ní yá ayú alladhina amanu ijtanibu kathiran mina dhanni. Ọlọ́lẹ́yìn nígbàgbọ́ òdodo, ẹ jìnnà sí ọ̀pọ̀lọpọ̀ àbádídá, ọ̀pọ̀lọpọ̀ èrò èrò èrò, ẹ jìnnà sí. Inna ba'da dhanni ithmu. Àwọn apá kan nínú èrò èrò ìmá múyàn kó sínú ẹ̀ṣẹ̀. So àwọn sàábé wọ́n bẹ̀rẹ̀ sí ní rò pé àbí báyìí, àbí báyìí, àbí báyìí. Nínú àwọn kan tí wọ́n sọ, faqala ba'duhum, àwọn míì ní fala'allahum alladhina sahibu Rasulullah. Kódà tí àbí bóyá wọn tó dá sí pé wọ́n bá wọ́n súnmọ́ Ànábì pẹ́kípẹ́kí. Sàábé náà làwọn ẹ̀dá sọ̀rọ̀ yìí, wọ́n wá ní àbí àwọn tó tún súnmọ́ Ànábì, torí àwọn sàábé súnmọ́ Ànábì ju ara wọn lọ. Sàábé sallallahu alaihi wasallam, ẹni tó bá ti rí Ànábì, àbẹ́ tó pàdé Ànábì, tó nígbàgbọ́ sí Ànábì, wọ́n tó sì kú lórí ìrìnàpẹ́ ní sọ̀hábí. Wọ́n tún láǹfààní ju àwọn kan náà tọ́jú pákó Ànábì, àwọn kan náà tọ́jú bàtà rẹ̀, àwọn kan náà bá Ànábì rìnrìn àjò, àwọn kan náà gbé pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. So àwọn kan ní ó yẹ fáwọn tó súnmọ́ Ànábì jù wá lọ ni. Wa qala ba'duhum, àwọn míì ní fala'allahum alladhina wulidu fil Islam wa lam yushriku billahi shay'a. Àwọn kan ní bóyá àwọn tí àwọn ọmọ tán bí sínú Islam ni táwọn ò ṣẹbọ rí. So àwọn tó ń sọ̀rọ̀ gan tí ìṣirò ara wọn mọ́. Ohun tóhun tí wọ́n ti ṣe níṣẹ́, ohun tí wọ́n ti ṣe nínú ìjọsìn, nínú ìsìn Ọlọ́run, wọn ò ṣírò ara wọn mọ́. Wọn ò jọ àwa. Tẹ́lẹ̀ bá ti gbọ́rọ̀ àjẹ́ náà ní sí ẹwà gbọ́. Mashallah, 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 àwọn táwà àjẹ́nà ni, àwọn ará alẹ́ àlìjẹ́nà, mashallah. John, o tí ó ń gbọ́, Paul tó ń gbọ́, ìwò sínú wọn ń gbọ́. Owó wà pẹ́ tó lẹ́nu wọn. Ẹni tí ó ti kú ò lè sọ pé ara alẹ́ àlìjẹ́nà lòun. À ń ṣe ní, wọ́n náà jẹ́ ká ṣe kú. Iṣẹ́ dáadáa, àṣekú iṣẹ́ dáadáa náà ń pè ní àwọn ìlànà àlùjánnà. Ẹni tí ó ti bọ́, tí ó ti tẹ́mi ó ti bọ́ lára ẹ̀, kò mọ̀ tí ó padà. Subhanallah. Ó ní kan nínú àwọn ọmọ kéwú, ọmọ kéwú Sheikh Albani, rahimahullah, ọmọ kéwú Albani kankan. Ó dẹ̀ tó kí lọ́dọ̀ Sheikh Muqbil, wọ́n pè ní Usama Al-Qusi. Òun náà àwọn tó fi súnà nílẹ̀ nílùú Egypt ni. Súnà nílẹ̀, gbogbo tó bá jáfọ́ ní súnà nílùú Egypt, most of them wọ́n gbọ́dọ̀ ẹ̀ kọjá. Afálábìsì àfọ́ ní fíkì ní. Nígbàtí gba Anwar Sadat ní late 60s, tí wọ́n tọ́fẹ́ tọ́tọ́ lé àwọn èèyàn kúrò tí gbogbo ẹ̀ dàrú, Látara àwọn Muslim Brotherhood, wọ́n ti ń dáwà láàrẹ̀ tipẹ́ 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 tipẹ́, wọ́n láì ṣẹ̀wá tún wọn láti láìpẹ́. Ẹni yìí kúrò ní school, ó kúrò university tó level, ṣùgbọ́n náà wá padà síbẹ̀ láìpẹ́ yìí. Nìkan bí ọdún 6 sí 7 sẹ́yìn ló padà síbẹ̀. Medicine lọ rí látàrẹ ẹ̀wọ̀n tẹ́bá tí ń jókòó tí àwọn ọmọ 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 wa, àwọn pẹ̀sẹ̀rẹ̀ kọ́nà kó ṣàánú èèyàn bí táfà ìtì bó ṣe yí gbìrì lẹ́ẹ̀kan náà nìyẹn. Kò bá sọ̀rọ̀ súnnà náà, ó yí gbìrì débi pé ìmọ̀ lọ sinimá, ilé fíìmù, ìmọ̀ lọ church, alọ́bá wọn parapọ̀ fún celebration. Ẹni tó mọ̀ lélẹ̀, alimu lélẹ̀. So mùsùlùmí àyí ríra wa tán, a máa ríra wa ṣẹ́kù, ká ríra wa ṣẹ́kù ẹ̀ a máa pàà sí náà ká pé mùsùlùmí ni wá àti ríra wa nìyẹn. Ká wá ríra wa ṣẹ́kù pé tọ̀ wọ́n náà jẹ́ ká kú sórí ẹ̀ o, àṣẹ́kù nìyẹn. Mọ́jọ́ bá rí ẹ̀ tán, at least má ti ẹ̀wọ̀n ìrun zúrì tí mo ti kí, ìrun ṣubú yìí, ìrun asìr mo ti kí. Lára táwọn àwọn oníbídíà kan máa ń ṣe nìyẹn, wọ́n mọ máàkì rẹ́gísítà ipò kíta àjúdì lé ní kò sẹ́ìsì wọn kọ́ mọ̀mọ́ orí tí wọ́n máàkì sọ́lọ̀ máàkì ó yẹ kó wọ́n kò tí nìkan ní àrùn ìgbésìn kò gbá, bẹ́ẹ̀ ni kò sí. Àwọn tíṣẹ́ ó sì wọ́n kan máàkù báyìí, kò gbá, kò sí. Tó ti yé bó ṣe yẹ kí ìjọsìn ṣe máa wà lẹ́mìí mùsùlùmí nìyẹn lọ́dọ̀ Ọlọ́run. Ìjọ Ọlọ́run ó gbà àmọ́, ìjọ Ọlọ́run ó kàńsù rẹ̀ pàṣẹ àmọ́. Ok, tó bá tẹ̀ ṣe wọ́n náà fúnra rẹ̀, tó bá tẹ̀ ní rẹ́gísítà mọ́ fúnra ní half pẹ̀lú òrùgbà ìpé kí bá gba half pé 50 over 100 gan, half pé ẹgbẹ́ half x méjì ní cancel, ó mú kan nínú line x, ó wà mú kan nínú line pé Ọlọ́run lè gbà lọ́wọ́ mi, Ọlọ́run sì lè dànù. Tó bá ń ṣe tó bá ń rẹ́jísẹ̀ bẹ́ẹ̀, tó bá látẹ̀lẹ́sì bẹ́ẹ̀, ò ní jọra rẹ̀, ìwé yẹn wà lọ jùnú ní kí ló wà mọ́ tó tí mark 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 mark. Ẹni have you scored yourself? Ó máa ń rún mi nú bàbá WhatsApp nígbà míì, have you scored yourself? Have you scored yourself from the last Ramadan? Score me. Don't buy the score and what you score me. Ìjọra ẹni lójú ni, àtàájùb al-ijab. Mùsùlùmí ẹ ṣe, á kí ṣe, kí ni tó ṣe? Ó kínú, ó gbàwẹ̀, ó kà Kùránì, ẹ́ kí ni tó kà? Ó mẹ́ èyàn tó kà Kùránì lójúmọ́ ni nílé ayé, àwọn tó ń gbàwẹ̀ ní ayé ọmọ wọn ni. Jẹ́ Kùránì tó kàyà lọ́wọ́ bá ní ọlọ́dọ̀ ẹgbọ́n òfin jẹ́ lọ́wọ́ sí. Ara, in tó bá ti ṣe, bó ṣe wulẹ̀ kó pọ̀ tó, bẹ́ẹ̀ lọ́wọ́ bá ti. Rí kó ti ṣe kankan. Mama ọmọ ọlọ́run mark, òun mark, òun mark, òun mark. So àwọn sọ̀hábà, bàtàrí sallallahu alaihi wasallam tó sọ ládá tó ń bẹ fún àwọn ẹni yìí, èrè jẹ fún wọn, fún òṣìra ara wọn mọ́ ẹgbẹ́ àá, àwọn tá jẹ ogun gbá, àwọn tá jẹ ogun àwọ, àwọn tá ṣe lè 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 sáà sábẹ́ ìṣe tó ń ṣe bẹ́ẹ̀. Wọ́n zákàrù àṣìyá, wọ́n sọ pọ̀rọpọ̀ àwọn ìmọ̀ràn àwọn àbá, ṣùgbọ́n gbogbo tí wọ́n sọ èrò náà ni. Fa kharaja alayhim Rasulullah sallallahu alaihi wasallam fa akhbaruhu, Ànábì wá jáde sí wọn. Wọ́n sọ, ah, lóde ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan náà ni, àwọn kò gbá àwọn ta ló lè jẹ́ ni, àwọn ibá bá làwọn lè wọ́n ní ẹ̀rú Abubakar ní sí rẹ̀ pé nígbà tó tó pé ó dànẹ́bì ọ̀rẹ́ rẹ̀ ni, a rò bóyá nìkan náà lára kún ṣe bẹ́ẹ̀. Torí wọn sí ìrírá wọn sí kankan rárá, nǹkan sí ni wọ́n. Faqala Ànábì sallallahu alaihi wasallam pé humul ladhina la yastarqun, Wala yaktawun wala yatatayyarun wa ala rabbihim yatawakkalun. Ó dùn káà ní kò tó ṣe. Arábì ní àwọn ẹni wọ̀nyí, sallallahu alaihi wasallam, wọn tọ́rọ sí pé la yastarqun, istarqa òun ni ká lọ báyàn látara ìnira kan àgbékejì tó wà lára wa. Dákun ṣe rúkíyà fún mi. Ká lọ báyàn tó ṣe rúkíyà fún wa. Àfá ẹ̀rẹ́kan ṣe rúkíyà fún mi. Ìyàwó mi, dákun ṣe rúkíyà fún mi. Ọmọ mi, ṣe rúkíyà fún mi. Àfá mi, ẹ ṣe rúkíyà fún mi. Ànábì ní àwọn tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó fẹ́ fún ní èrè jẹ́ yìí tí wọ́n ní ṣe ìṣirò, bẹ́ẹ̀ sì ni ìyà ní tọ́ sí wọn, wọn ò kí ń lọ báyàn fún kan ṣe rúkíyà fún àwọn. Ẹgbà wá kan gbé wá, ṣùgbọ́n àwọn fún hadith ẹnu wọn fẹ́ kò lórí wípé ẹgbà wá yìí in tó ń mú wá kò lálàáfíà. Òun ni pé la yarqun, wọn ò kí ń ṣe rúkíyà. Tó fi yé tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn, wọn ò kí ń ṣe rúkíyà. Ẹnu àwọn àfóòn hadith tí wọ́n rahimahullah àtàwọn bẹ́ẹ̀bẹ́ẹ̀ lọ, wọ́n gbà pé hadith eléyìí kò lálàáfíà. Àṣìṣe ni lọ́bẹ̀ tó gbà wá, torí bá náà sọ̀rọ̀ máa sọ́rọ̀ fún ẹ̀ gan kò ṣe rúkíyà. Ìní ìkejì, torí pé àwọn sọ̀hábà wọ́n ṣe rúkíyà, wọ́n máa bí sí àkọ́rọ̀ rẹ̀ tó fi nílẹ̀. Báwo ló ṣe wá jẹ́? Tó bá yẹ pé nǹkan tí ó tọ̀nà lọ́dọ̀ kò ní fi nílẹ̀ fún wọn. So ìtàdí sí èyí tó nílẹ̀ tó ní pé la yastarqun, wọn ò kí lọ wá ìrànlọ́wọ́, ká wá ìrànlọ́wọ́, ká níbi assistance ẹnì kejì lórí kó ṣe rúkíyà fún wa. Wọn kìí ṣe. Wọn wá kí ń ṣe. Ṣe ṣíṣe rẹ̀ ṣe haramu ni? Rárá, kìí ṣe haram. Tó ti yé, torí wípé Anábì sallallahu alaihi wasallam, Jibrilu alayhi salatu wasalam, ó ṣe rúkíyà fánàbí. Torí pé àwọn sọ̀hábà nínú Bukhari nínú Muslim tí wọ́n ní ìrìnàjò, wọ́n ṣe rúkíyà ẹnìkan wá bá wọn, ọmọ ọba tí àkekèé gẹ́jẹ, wọ́n ṣe rúkíyà fún. Nígbà wọ́n ṣe rúkíyà fún sí abálá àbábọ̀ ní tí wọ́n gbà lórí ẹ̀, wọ́n gba ẹran. Anábìsẹ̀ ní ẹgbẹ́ mi náà mú bẹ́ ò tó bá yẹ pé kò bá tọ́ kí yẹn máa ṣe rúkíyà fún yẹn ni, Ànábì ò ní béèrè lọ́wọ́ wọn, kódà yóò tún kọ́ wọn lẹ́kọ̀ọ́ ní pé tẹ́ ṣe yóò dá. So ká ṣe rúkíyà fún yẹn, àbí ká lọ fẹ́yàn wọ́n bá kó ká ṣe rúkíyà fún òun, kò sọ di múṣírí, kò sọ dẹbọ. Ṣùgbọ́n ìmánì rẹ̀, ìmánì ẹni yẹn tàgbé tàwhídì ẹ̀ kò pé tó. Tàwhídì rẹ̀ kò pé tó. Target point yẹ, Ọlọ́run fi ìlera kan, ó wá lọ ké ó kí gbàjà báyìí tí ẹlòmíì ó wá gbàálẹ̀ nínú ìlera tọ́nà fi kàn. Lókùnbà tó yẹ pé tó fẹ́ kà nítẹ́ni ẹ̀ náà máa kà ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, kò sí àwọn méjèèjì kò sínú ṣíríkù. Ṣùgbọ́n ordinary kò tiẹ̀ lọ lásán, ó dín tàwhídì rẹ̀, ó dínkù. Sátìgbọ́yé, ó dín tàwhídì yẹn kù, tàwákúlù ẹni yẹn ó dínkù. Ànábì fi ní alladhina la yastarqun, àwọn tí wọn kí ń lọ báyàn tó kún ṣe rúkìá fáwọn, wala yaktawun, bẹ́ẹ̀ sì ni àwọn gangan fúnra wọn nìyí, wọn ò kí ń fi iná kan fi wá ìwòsàn, iná jíjó kan fi wá ìwòsàn. Ẹgbẹ́ tí ẹ bá ní egbò lára, ó lè ní àà ẹ mú ẹ̀dáná eédú àbí eérú gbóná ẹ̀dá sí, àbí ẹ mú iná kẹfírá. Wọ́n pè kìníkan ní àjò wọlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn tàwọn gbé lókè, wọ́n á mú ìgbálẹ̀, wọ́n á fi raná, tó bá ti wọ́n jò, wọ́n á fi sérí orí ẹ̀yàn báyìí, àwọn àṣẹ báyìí, Àwọn ajó wọlẹ̀, wọ́n pè lájó wọlẹ̀. Tàbá fẹ́ máa tó ṣe ẹni ṣe báyìí, tàbá ti rí bí jọ́sì báyìí báyìí, àwọn alájò wọlẹ̀ nìyẹn. Sùúrù àwọn kan báyìí la máa ń pè ní káyù káyù ètìwá, kíyàn lo iná kó fi wá ìwòsàn. Títí wọ́n a máa ṣe nígbà òtútù, wọ́n a máa ṣe nígbà ara ríro, ìgbà rẹ̀ ní ọgbà Yorùbá gbà pé ó máa ń fa sábà bí kí àlàáfíà dé wá rẹ̀. Anábì sallallahu alaihi wasallam wala yaktawun, àwọn ẹni yìí wọn ò kí ń ṣe bẹ́ẹ̀, wọn ò kí ń wá ìwòsàn látara iná. Ǹjọ́ wá jẹ́ haramu tí a máa ti ẹ̀ ṣe? Tàbá bùkátà pé ká fi iná ká fi wá. Tó bá Nábì sallallahu alaihi wasallam fún rẹ̀ náà nìyí, ó ṣe káyù. Anábì ṣe kí níyẹn, ó fi iná, ó fi wá ìwòsàn. Ló dá sí pé àwọn àfáà kan lọ bá àwọn kan lọ báyìí láìsí méjì, ìtàpè kò náà ní pé kò kí ń ṣe haram, makruh ni. Ìtàbàbí ń sọ pé àwọn ẹni yìí nínú ìròyìn wọn, wọn ò kí ń ṣe káyì, torí pé àwọn ẹni wọ̀nyí wọ́n gbára lé àdánwò tọ́lọ́wọ́n ọba tó gbé kò wọn, wọ́n dúró tì wọ́n. Ìfún wọn ṣe lọ báyàn pé ẹ ṣe rúkìá fún mi tán ṣe fúnra wọn, bẹ́ẹ̀ náà ni wọn ní wá assistance nǹkan míì kan fi ṣe wòsàn. Wala yatatayyarun, bákan náà àwọn ẹni wọ̀nyí la yatatayyarun, wọn ò kí ń wo àwọn nǹkan kan nínú àwọn nǹkan tọ́lọ́wọ́n bá dá, lílọ bíbọ̀ wọn, ìṣẹ̀lẹ̀ àwọn nǹkan wọ̀nyí kan wá fi wá ro èrò aburú sí ara wọn. Eré là ń pè ní tàtọ́ yóò bí ẹni títí rẹ̀ dànù, ah, tí mi dànù, bí ẹ̀kan sọ wẹ́ ah, tí ẹ dànù, ah, no, tèmi ò dànù, tí mi ló dànù. Yẹ kọ́ máa sọ bẹ́ẹ̀, tèmi ò dànù, ah, kí ni náà gbẹ̀gbẹ̀ ní sọ, ó ti gbẹ̀gbẹ̀ wọ́n nípa tí ẹ dànù lẹ́sìn, gbogbo gbèsè ayé ti dànù náà nìyẹn, tàtọ́ yúrù nìyẹn, kò dáa. Ṣé tí ìrò dànù náà dànù lọ́tọ̀, ẹ sọ pé tí mi dànù, ẹ má ní tèmi dànù rárá. Tó ti so ilé àwọn ẹni yìí wọn ò kí ń ṣe kán fẹsẹ̀ kọ wọ́n láwọn ò lè rówó gbà kójò rọ́ àà òjò tó sú yìí ó ti bá ìrí jẹ́. Àìsọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó dẹ́lá bá sọ, ah, masha Allah, òjò tó sú yìí, ah, òjò kẹ́lẹ́lẹ́ yìí tí mi dánù, ah, Alhamdulillah, masha Allah, ìkẹ́lẹ́lẹ́ yìí. So káàrò sí tó dá, ká mọ́ rò sáburú. Tàbá tí ń rò sáburú àti ṣe tọ́yí àtọ́yírù nìyẹn. Wọ́n ni wa ala rabbihim yatawakkalun, àwọn ẹni wọ̀nyí wọ́n a máa gbára lé Ọlọ́run ọba àwọn Allah subhanahu wa ta'ala. Ìyẹn gangan ni kókó ọ̀rọ̀ àtawakkulu ala Allah, al-i'timadu alayhi, ìgbára lọ́lọ́run. Tó rẹ̀ tó lọ báyàn tó ṣe rúkíà fóun, ìgbára lọ́lọ́run ọba rẹ̀ kò tó, àmọ́ kò ṣẹbọ. Ẹni tí àárẹ̀ mú tó wá ń ti ara iná tó fi ń wá ìwòsàn, ìgbára lọ́lọ́run ọba rẹ̀ kò tó, ó gbára lọ́lọ́run kò tó. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó dá sí pé kò gbára lọ́lọ́run látara àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí, ó ń fi ń tì sí aburú fún ara rẹ̀, ilé náà tó. Wa ala rabbihim yatawakkalun, àwọn tó bá gbára lọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Hadith yìí gbogbo ẹ̀rí ni táwọn afáàfin fi ọ̀rọ̀ ìṣerúkíyà wọ́n fi rinlẹ̀. Káṣerúkíyà kò sí aburú níbẹ̀. Ànábì ní urudu alayya, a'ridu alayya ruqakum fala ba'sa min ruqya ma lam yakun fihi shirk. Kò sí aburú níbi rúkíyà, ẹ jẹ́ kí n mọ rúkíyà yìí, kò sáburú níbẹ̀ lókùngbà tí ó bá ti ní ẹbọ nínú. Tó túnmọ̀ sí pé tán pè ní rúkíyà kò dí dandan kó jẹ́ àyà Kùránì, kò dí dandan kó jẹ́ àsìkárù Hisnul Muslim. Ó lè jẹ́ nǹkan tá jogún bá lọ́dọ̀ àwọn bàbá bàbá wa, àwọn bàbá oníṣàngó, bàbá ọlọ́ya, lókùngbà tí kọ́ntẹ́ntì ò bá ti ní ẹbọ nínú. Torí pé rúkíyà ọ̀nà kan nínú náà tá máa ń gbà wá ìwòsàn.
Ní nílẹ̀ Yorùbá, tí nǹkan kan bá gẹ́yàn jẹ, bí ejò àbí kankan àbí ó gẹ́yàn jẹ, àwọn àbá kan bẹ, wọ́n á pè oró rẹ̀ jáde. Oró ẹ̀ tán pè jáde yìí, in tán sọ làwa máa wò. Tó ti yé, in tí wọ́n sọ òun làwa máa wò. Tán bá ti ń gbé agbára ìpèjáde yìí fún kankan nínú tọ́lọ́wọ́n bá dá, kò ti di ṣíríkù. Tí wọ́n bá ti gbé agbára ìpèjáde yìí, tí wọ́n bá ti gbé fún nínú tọ́lọ́wọ́n bá dá, kò sáburú mẹ́wọ̀. Títí ẹgbà dábì sọ fún wọn pé àrídù aláyẹ̀rùkọ́ ẹ̀dẹ́kìn rí rúkìá yìí. Àwọn tánàbí ń bá wí, àwọn sàhábà jẹ́ pé oníkàlùkù wọn mùṣírikí ni wọ́n lépìlẹ̀, ẹlẹ́bọ ni wọ́n. Àmẹ́bìnrin ẹ̀kìn rí tí ń bá ti rí tí ò bá ti ní ṣíríkù nínú, kò sáburú níbẹ̀. Tó ti yé, ní ẹgbẹ́ àbí 1987 àbí 88, àwọn alọ́yọ̀ nígbà náà, àwọn lọ sí oko, àwọn wẹ́ ìgẹ̀gẹ́ káàkiri. So ilẹ̀ tàkútẹ́ ọlọ́fà bóyí mú mi lẹ́sẹ̀ nìyẹn. Ẹ́ ó lélẹ́ ó mú mi, ẹ máa mọ̀ tàkútẹ́ ọlọ́fà. Ará lókè sí ìgbà yìí.
Àrírí o.
Àbú àwọn ọmọ dáadáa tàkútẹ́ ọlọ́fà. Ẹ̀rẹ́ká àwọn akọ́ rí lórí íńtánẹ́ẹ̀tì, ó máa ní kìí báyìí bóyí mú mi lẹ́sẹ̀ nìyẹn. Ah, mo bá gbé mi lọ sábà. Sáyẹ́ntì ní ìgbẹ̀gbẹ̀ láti wọ́n bá gbé mi débẹ̀ bí àbákan sí mẹ́sẹ̀ mi nìyẹn. Ó wá mú ilá, ilá ó fi ń pa ojú kìíní, ó wá ń pọ̀fọ̀ ọfọ̀ ní táǹpé ní rúkíyà, ó wá ń pè jáde, ló ń pè ní tó pè jọ́nà mi ìrántí kí wà sí pẹ̀lú bàbá.
Ṣé ìtara ti ẹ̀rù?
Náà ẹ̀bẹ́ ni ẹni mọ́tò bá gbákọ́ ní òmù nọ́mbà ìdẹ́sì mi ìmọ̀ tó ń pè, ṣùgbọ́n bó ṣe ń pè àwọn nǹkan dúdúdúdú jáde.
Ṣé ìtara ń ro?
Tá a bá mọ̀rú àwọn èèyàn tó lè pè nǹkan bẹ́ẹ̀, in tó fẹ́ pè yẹn statement ni a nídìí ẹ̀. Àwọn àdàgọ́nẹ́sẹ̀ pẹ̀lú Quran àti Sunnah. Tí ó bá ti ní gbólóhùn ẹbọ nínú, kò sáburú bẹ́ẹ̀ o. Ságbọ́yé, kò sáburú bẹ́ẹ̀ o, kò tako ìmánì o, ìṣe ṣírùkù. Ó ń pè pé ah, Olúwa kìní kan, orúbẹ̀ jáde, orúbẹ̀ jáde, Olúwa orúbẹ̀ jáde, orúbẹ̀ jáde. Àbá ẹ má ṣe ṣíríkù, ṣíríkù kọ́ o. Rúkíyà ò pọn dandan kó jẹ́ fásì Kùránì, kò pọn dandan kó jẹ́ ìtàwọn kan fi kó wá jẹ́ ní máa fi kó ìyọ́pọ̀lọpọ̀. Wọ́n dé wọ́n láwọn mọ̀ nípa àwọn nìkan ló ṣe rúkíà ní gbogbo Lagos State. Wọ́n láwọn nìkan làwọn mọ̀ ṣe, ẹbá lọ sọ́dẹ̀ lómi. Wọ́n dé wọ́n láwọn bá jẹ̀rú sọ̀rọ̀, wọ́n takẹ́ẹ̀tẹ̀ káàkiri gbogbo ilẹ̀ nílé. Wọ́n bá jẹ̀rú, àjẹ̀rú kọ́ ló bá sọ̀rọ̀, ó sì bá jẹ̀rú. Gbogbo ilé ìtànjẹ́ lásán ni. Wọ́n ní àjọ ní ẹgbẹ́ Islam lọ́wọ́ ta ní lọ́wọ́ tí ẹ gbọ́n lè rádàdàdà láwọn àkọ́ fi ń tọ́ láwọn fi pèpè sínú súnnà ní sílẹ̀ Islam, irọ́ lè lé. So ní ṣókí, ìgbáralé òun ni kókó ọbẹ̀. Ìyẹn la fi nínú àwọn àfáà mi kan gbà pé tí nǹkan bá ṣèyàn, àárẹ̀ mú, ó l'accident, tó bá lóhun tọ́jú ara òun, ẹ̀fílẹ̀ ṣàgbọ́yé akọ̀dún mẹ́ lọ́nà ó dẹ̀ títí ẹ̀, ó títí ẹ̀ ní ṣùgbọ́n wọn mọ́ complain. Tó ti yé, dandan kọ́ ni ká lọ sọ́sútù, dandan sì kọ́ ni ká wá ìwòsàn fún tó ṣe wá. Ìyẹn lè kó gbìyànjú kó rí ọlá tí Ànábì sọ yìí, ká gbára lọ́lọ́ gbogbo tó bá sì yẹ pátá min indillah, Ọlọ́run ló mú wá. Ṣùgbọ́n wọn náà ní kọ̀m̀pléní o, yẹn tọ́lọ́wọ́ bó fẹ́, tọ́lọ́wọ́ bó fi ṣe léwọ̀ ká wá ìwòsàn, ká lọ sọ́sútù, ká tútù ara wa, kò kí ń ṣàrá. Ṣùgbọ́n tó rẹ̀ typhoid mú tó dẹ̀ wà níbẹ̀ mẹ́sàn, ó sì bẹ̀rẹ̀ sí ń gbọ̀n lé, kò dẹ̀ affect àwọn ìjọsìn tó yẹ kó sí fọ́lọ̀. Tó bá ti para mọ́ bẹ́ẹ̀ tó síwá pẹ̀lú ẹ̀, Ara egbò ló ń múlò àlẹ́rẹ̀ ní kíníkan lára ẹni títí títí ààrẹ mú ní tó fi kú. Kò ṣe lọ́wọ́. Tàwákùlù ènìyàn ìyẹn ni táwọn sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ tó sọ fún wa láàrin tó dá pé kìí ṣe èèwọ̀ tá a bá wá ìwòsàn, bẹ́ẹ̀ dẹ̀ ni kìí ṣe èèwọ̀ tá a bá láà wá ìwòsàn, ṣùgbọ́n káwà náà ká má faraya. Wọ́n ní olóògùn olóògùn ó jẹ́ káwọn ará lẹ́sùn yéé orí ni ó ẹwà lóògùn èlòògùn sẹ́ aládìsí náà ni àdísí ẹ náà ni wà láàrá fi ẹ̀tawà kàlú náà. Wọ́n náà má pariwo, má pariwo orí fọ́, má pariwo ẹ̀. So because ká lo oògùn Ọlọ́run recommend fún wa, ká pariwo pé Ọlọ́run recommend yẹn. Débi ká máa sọ àwọn ọ̀rọ̀ ìtẹ́sìn, ká máa sọ àwọn ọ̀rọ̀ tó yẹ ká sọ ní haramu ni. Faqala faqama Ukasha bin Mihsan, ìkọ́nà àwọn sàábé wọ́n pè ní Ukasha. Faqama, ó bá ti dúró, orí ẹwú fún ọlátànàbí sọ pé wà níbi àwọn èèyàn yìí 70,000 ni wọ́n tí wọ́n wà jẹ́ náà láì ní ṣe ṣúrò láì ní rí ọ̀nà ló bá ti dúró. Ó ní ud'u Allaha an yaj'alani minhum, wà náà bìdá kún bá mi bẹ lọ́n kó kà mí kún náà àwọn 70 yẹn, 70,000 yẹn. Kò ní wà náà bí a ṣe jihad ta ṣe tàbúkì tá ogun tá jà ṣé kò sí bẹ́ẹ̀ ni, ṣé kò lè gbà wọ́n ni ẹwọ bá mi bẹ lọ́n kó kà mí kún nínú wọn. Qal, Ànábì ní anta minhum, òun bẹ nínú wọn, òun bẹ nínú wọn. Inú ẹ̀dùn bára bí lẹ́sẹ̀ sọ ẹ̀dẹ̀ nìyí bẹ́ẹ̀ náà ó wà nínú wọn. Tó má ti pé 69,900 999, Ukasha ti complete wọn. Kò sí, ó wà nínú wọn, Ukasha bẹ́m̀bẹ̀. Àfá ṣẹ́ mímọ̀ kọ̀rọ̀ ní eré ìtìkúrò kọ̀rọ̀, ó ti di gbangba, tó ti ó ti wà nínú wọn. Sàábìnrin náà tó wá dìde, thumma qama rajulun akhar, wá dìde, faqala wọ́n wà nábì dúnlá an yaj'alani minhum, dákùn bá bẹ̀lọ́ kókè mìíràn mọ́. Faqala, Ànábì ní sabaqaka biha Ukasha, Ukasha ti gbáwájú rẹ̀. Gbólóhùn yẹn ìtumọ̀ méjì ni. Yẹn ni pé Ukasha nígbà tó òun ló kọ́kọ́ béèrè fún, wọ́n náà wá béèrè fún, ẹ̀méjèèjì kọ́ ẹlẹ́tọ̀sí. Àbí nínú àwọn 70,000 ẹyọ ọ̀kan ló ṣẹ́kù nínú ilmul ghaib tọ́nà fún àwọn sọ̀sọ́lá, àwọn ẹni tí àwọn 69,999 yẹ Ọlọ́run ti fi mọ̀ wọ́n, ó ti fi mọ̀ Ànábì sọ̀sọ́lá ní gbogbo àwọn ọmọ ẹ̀ tí ayé ìparẹ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ tó wá ṣẹ́kù òun ni káṣàwà wọlé, wọ́n kọ́ ó ti pé, ó ti pé, ò túnmọ̀ sí pé kò níwà jẹ́ náà jẹ́ lára kídà alùsùnà nìyẹn. Àwọn Khawarij àánú wá sọ pé tí yóò bá ti ṣe àwọn eléyìí kò ní lẹ́tọ̀ sí àwọn àdísì pọ̀ rẹpẹtẹ tí yàn tààrẹ ìwà jẹ́ náà ó pọ̀ rẹpẹtẹ. So eléyìí nínú àlàyé. So tawakkul, hakíkọ̀tù tawakkul, ìgbáralé gangan nítòdodo, òun ni ká gbáralé Ọlọ́run Allah subhanahu wa ta'ala, ká gbáralé ọ̀nà méjì ni. Ọ̀nà kan bẹ tí èèyàn bá yẹ̀gẹ̀rẹ̀ níbẹ̀ ìyá di múṣìrìkì, yóò dẹ̀lẹ́bọ. Ká gbára Ọlọ́run ọba lórí ta mọ̀ wípé Ọlọ́run nìkan ṣoṣo ló ní kápá ẹ̀. Tá a bá fi lè gbára lé àwọn ènìyàn àbí kan náà àwọn ẹgbẹ́ Ọlọ́run lórí ẹ̀, ìyẹn ti dẹlẹ́bọ, àti dẹlẹ́bọ. Ẹlẹ́ẹ̀kejì, ìgbára lé tó dá sí pé Ọlọ́run nìkan ṣoṣo náà ló ní kápá ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fi sábàbí nǹkan yẹn sára ìkan nínú àwọn tọ́lọ́run ọba dá.
Eléyìí náà nìyí, Ọlọ́run láàṣe ìgbára lẹ́yìn fún, ṣùgbọ́n ọmọ ẹ̀dẹ́ ènìyàn a lè pé tó débi wípé a lè escape láì má gbára lé sábàbí yẹn. Má bí wá níbi ìkan sí ọmọ sábà máa ń wáyé dáadáa lẹ́nu ọmọ ẹ̀dẹ́ ènìyàn lára síkù tá àgbọ̀dọ̀ mọ́ dáadì. So kìí ṣe ṣírùkù tó mọ́ gbé ọkùnrin ní ẹ̀sìn Islam. Ẹni bá jẹun yóò ṣe kí ni? Ayó àbí òní yóò? Ẹ̀fẹ́ sọ̀rọ̀ tó pẹ̀ tí mọ́ fún ẹni bá jẹun ayó, ṣírùkù ṣírùkù.
Ayọ̀.
Ọlọ́run ní mọ́ jẹ́ kí ìyànjú bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ẹ̀yà ẹ̀tọ́ adáhùn bẹ́ẹ̀ ni ẹni bá jẹ ayó àbí òní yóò?
Ó lè yìí, ó lè wá yìí.
So ó lè ló lè mọ́ yóò. Tàwákúlì nìyẹn, àkíkọ̀ tàwákúlì gángan nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àdámọ́ wa, àhá, wọ́n fún ẹlẹ́bà ìṣù méjì ó jẹ́ òyó, wọ́n bá ẹfọ́ mẹ́wàá ó yòó. So ayẹ́fẹ́ sọ pé tí bá jẹun inṣáàlá mo lè yó, inṣáàlá mo lè má yó. Tí mi bá tilẹ̀kùn, tí mi ti gate, inṣáàlá ó lè mọ́ wọlé, inṣáàlá ó lè mọ́ wọlé. Tí bá lo Panadol, tí bá lo Panadol, inṣáàlá orí fún ẹ lè lọ, inṣáàlá. Ẹ̀pá ìsábà sọ tí wọ́n bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó mọ̀ pé ọ̀rọ̀ ẹ máa yàtọ̀ ní gbogbo ọmọ èdè ènìyàn. Inṣáàlá, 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 inṣáàlá. So ó ti di ṣírùkù tó yá pé àgbọ́dọ̀ mọ́dà wọ́n fi kàkún nínú àwọn aṣírùkù alkhafi, ṣírùkù asgar. Àgbọ́dọ̀ mọ́dà. Ah, ara romi Abdullahi fún bá mú Panadol mẹ́rin báwa ni àìmáà tí máa ti lò sí ara gbà balẹ̀ bá ṣe ń sọ nìyẹn, everybody láyé sọ nìyẹn. Ṣùgbọ́n pàápàá rẹ̀ gangan bá ń Panadol yẹn bóyá lọ lè lò sábàbí, ẹ máa ń gbóúnjẹ yẹn wá, ẹbùwà bẹ̀ sí yóò àtẹ́rán bẹ́ẹ̀ lọ lè lò sábàbí tí máa fi yó. Ẹ̀wẹ́ tí wọ́n sọ yẹn wọ́n ẹ̀sìn wó là bọ̀dá, ẹ̀sìn wó lẹ́wà gbà báyìí? Àà bí a ti máa fẹ́ bọ́ ṣọlẹ̀ mo lè rí bọ́, bọ́lọ̀ bá ní máa rí bọ́. So á padà rí pé yóò padà di nǹkan míì tó ti yé. But ní ṣókí, bíyàn bá lè avoid ẹ̀, olódájú tó ti ilẹ̀ ní ọ̀rọ̀ káwá ìwòsàn nífẹ̀lógún. Ọlọ́run ló mú ààrẹ ìwá, òun ló fi typhoid pọnmilé, òun ló fi malaria dánmiwò. Bọ́nà bá ní màá gbádùn, màá gbádùn. Bọ́nà bá ní mi ní gbádùn, mi ní gbádùn. Yes. Tàwákùlù ó pé, ṣùgbọ́n ìwọ náà lè yí má pariwo ó tí ń romi ara romi. Ìtẹ̀sìn torí ó tí ń kígbe Ọlọ́run bá fún ẹ̀hẹ́n tẹ́kùn ní kàkàkàkà lè ṣe. Bí ara Ọlọ́run ti rẹkọmẹ́ndì sábàbí kan fún ẹ, oní kó lóògùn kó gba drip olóògbà pé Ọlọ́run ló dẹ òun náà ló mú wá ló mú wọn, wọ́n ń pè ẹlòmíì pé kó wá. So àríyá gbọ́dọ̀ gbọ́ yí dáadáa. Ọlọ́run ò ṣe léwọ̀ fún wa ká lo wàsáìl sábàbí. Ìgbà míì ga mọ́ jọ́rọ̀ yẹ fún yẹn tàbá ti mọ̀ pé yóò mú wa kọlu ẹ̀ṣẹ̀, yóò mú wa pariwo, ó jọ́rọ̀ fún wa ká lo sábàbí. So ọ̀rọ̀ ṣíríkù ọ̀rọ̀ kan tó kẹnu ni, ó kẹnu débi wípé nǹkan mẹ́ta ṣe lé ní a lè para gbọ́ lọ́la pé ṣíríkù là ń ṣe ní à tó yẹ láyé tí fọ́rẹ́ ni mọ́ pé àwa alùtàfíìlà wà àbọ̀ bẹ̀rẹ̀ òkú ṣé mùmínì ní ẹ́? Ǹdí anna wọn sálà fún báyìí pé kí wọ́n lo inṣáàlá, ana mu'min inṣáàlá. Wọ́n bí i kama fi inṣáàlá but áfìsì ní lọ tó lẹ́lẹ̀ jù. Anta mu'min, tàbá gbà lórí pé anta mu'min min aljanna, áfì inṣáàlá sí. Ǹjẹ́ mu'min ní ẹ́ náà tó wà janna inṣáàlá. Àbí anta mu'min billahi wa rasulihi wa kitabihi wa ẹ̀hẹ́ mọ́ fi inṣáàlá sí yẹn. Rárá, ǹjẹ́ ó gba Al-Qur'ani gbọ́? Bẹ́ẹ̀ ni mo gbàgbọ́ Kùránì gbọ́ inṣáàlá. Àà ṣírùkù ló tó rọ fún yẹn. Tó ti yé. Ṣùgbọ́n tá bá sọ ní pé mùmín tó rẹ̀ kò ní wà Jánnà, àbí kó jẹ́ mùmínì, Tó bá mẹ́ ǹjẹ́ mùmínì ní ẹ́? Tó bá tó bá gbà lérò ní pé mùmínì ni mí nínú àwọn ará ilé àlùjánnà, wá fi insha Allah sí. Èyàn dẹ̀ ní jẹ́ mùmínì kó mọ́ gbọ́ lọ́n gbọ́ àti tírà gbọ́ àti alìkẹ́mọ̀ gbọ́. Wọ́n ní àǹtà mùmínì, tí mùmínì ní ẹ́ tó gbàgbọ́ òdodo ní ẹ́? Bẹ́ẹ̀ ni, onígbàgbọ́ òdodo ní mí. Wọ́n fi insha Allah sí yẹn kó má bàa di ṣọ́k. Àǹtà mu'min billah, insha Allah, insha Allah, ana mu'min billah. Àǹtà mu'min bil aljanna, insha Allah, ana mu'min bil aljanna. So agbọ́rọ̀ fi yẹn sí. So ìyàtọ̀ wà láàrin méjèèjì tó dá sí pé ojoojúmọ́ a mọ̀ rí àwọn ayẹ àwọn àlébù nínú àwọn nǹkan míì tó dá sí pé à ń ṣe tí ò dáa. Lókùnbà táà bá ti jìnà sí ẹ̀kọ́ bí ó sì mọ́ lówà pábá ní títí táfi jẹ́ Ọlọ́run bá pé táfi kú lórí tawhid kọ́nà kó pọ̀ ní kálùkù wà lórí tawhid. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah.
Assalamu alaikum. Question àkọ́kọ́ tí fẹ́ bèèrè ni pé
Ẹ jẹ́ bá fi bẹ́ẹ̀dì sọmọ ẹlẹ́nu, ẹ bá tú bẹ́ẹ̀dì mọ́ lẹ́nu.
tí a bá ń bẹ Ọlọ́run, tá a bá fẹ́ bèèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kọ́lé fún mi, ra mọ́tò fún mi, and so on. Ṣé a lè máa fi inshallah sí nǹkan tí a ń bèèrè lọ́wọ́ Ọlọ́run pé tó bá wù ó lè fún wa, tó bá wù ó lè má fún wa? Ní ìmọ̀ bóyá ṣé question yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé lọ́jọ́ Friday, ìwẹ̀ ọ̀ranyàn wà tí Muslim máa wẹ̀ kó tó lọ fún Jímọ̀. Tó bá bọ́ sí pé lọ́jọ́ yẹn náà, ẹni yẹn ó ti wá dáràn jánábà, tó jẹ́ pé jánábà ti di ọ̀ranyàn lé lórí. Ṣé ìwẹ̀ kan máa gbé méjèèjì àbí á kọ́kọ́ wẹ̀ tán, á jáde, á tún wọ bathroom padà, á wẹ̀ kejì?
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Ẹni tí
Pé ẹni tí ṣé yẹn lè sọ pé inshallah fọlọ́run.
Naam, ẹni tí ń ṣe àdúà tó ń bẹ lọ́hùn, tó lè wọ́ lọ́hùn, inṣáàlá tó bá fẹ́ fún mi lówó, tó bá fẹ́ àkín sọ bẹ́ẹ̀ níbi gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run, because agbára Ọlọ́run ọba là ń tẹ́sì ní àkín sọ bẹ́ẹ̀ níbi àdúà, but níbi tí àwa fẹ́ ṣe àfi inṣáàlá òsì. Tàbáwà lọ bẹ aláàrẹ̀ wò, la ba'sa tahur inṣáàlá táà mọ́ sọ tí wọ́n á túnmọ̀ àdúà, kò kí ń ṣe àdúà. Ilé ní la ba'sa tahuran títí la ba'sa tahuran inṣáàlá. So kìí ṣe àdúà táwà dájú kọ lọ ẹni ẹ̀là ń bá sọ̀rọ̀. A jẹ́ àfọ̀mọ́ fún ẹ o inṣáàlá. A ní ìwọ Ọlọ́run o, ìjẹ́kó jáfọ̀mọ́ fún ìṣí ìta tó bá fẹ́. Ara àlàyé táwọn fàṣẹ lórí ẹni tá bá ń ṣàdúà, ìwọ Ọlọ́run kẹ́mi tó bá wù ẹ́, mọ́kẹ́mi tó bá wù ẹ́, rárá, á bí Ọlọ́run bá ní ilé ìlànà àwọn ànábì Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì nínú ìbéèrè, ẹni tó níwẹ̀ jánábà tó sì fẹ́ wẹ̀ ìwẹ̀ júmọ́à, báwo ìwẹ̀ júmọ́à ẹnu òkò lórí ìjọ́rànyàn rẹ̀ nítorí ilẹ̀ náà ni pé ọ̀ranyàn náà ni gbogbo ẹnikẹ́ni tí ó bá kí júmọ́à náà, ǹjẹ́ a lè papọ̀ ká sọ́dẹ̀yọ̀ kan? Tá bá ṣe bẹ́ẹ̀ ó lọ, tá bá separate ẹ̀ ọkàn balẹ̀ sí. Tá bá separate ẹ̀ pé akọ́kọ́ wẹ̀ ìwẹ̀ jánábà, àwẹ̀wẹ̀ júmọ́à, ó fi ní lọ́kàn balẹ̀, kò sáfà tó takò yẹn. Tá bá papọ̀, tá gbé kan gùn kan, ẹnu òkò lórí yẹn ṣe fi yé pẹ̀láìsí méjì náà ni òun náà lọ, torí pé ìwẹ̀ yẹn báwọn méjì bá ti jẹ́ ọ̀ranyàn, tó bá jẹ́ ọ̀ranyàn, nǹkan tí a ń torí tó fa sábà bí wíwẹ̀ méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwẹ̀ júmọ́à, ìwẹ̀ nàbọ́fà lásán ni, ìwẹ̀ gbà tí yàn kan kìí ṣe ìwẹ̀ tá fi gbé ẹ̀gbin kúrò, tó ti àfi gbẹ́gbin kúrò, kìí ṣe ìwẹ̀ tá fi ń kírun, ìwẹ̀ pé ara mi dọ̀tí mo wẹ̀ ni. Ṣùgbọ́n ìwẹ̀ jánábà, ìwẹ̀ tá fi ń gbé ẹ̀gbin kúrò ni, ordinary òun nìkan tó ti tó láti lè fi kírun. So òwẹ̀ yìí ó tóbi ju ìwẹ̀ júmọ́ lọ. Tó tó ẹgbẹ́ bá fẹ́ papọ̀ náà nìyí, ẹ̀mí jánábà ní ká ní Kó jẹ́ primary, kí ìwẹ̀ júmọ́ kó wá jẹ́ kó jẹ́ slave, kó jẹ́ secondary. Bá ṣe máa ṣe nìyẹn tábà ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, a máa reduce yẹn, a máa reduce question ẹsẹ̀ ọ̀kọ̀ọ̀kan torí time. Ẹ jọ̀ọ́, a ní àpé meeting tún wà ní ìsàlẹ̀ lẹ́yìn àdẹ̀fẹ́ gba àwọn agbọ́n tí fẹ́ ṣe meeting executive, a fẹ́ ṣe meeting kékeré kan síwájú. Ẹ jọ̀ọ́ náà
Ẹ̀yà ṣe méjì.
bọ́ ẹ jẹ́ ká ṣe ń ṣókí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà.
Number two.
No, ẹ mú méjì lọ. Ó yá, ó yá, ẹnì ṣò, ẹnì ṣò. Number three. Ṣé ẹ bèrè mọ́ ni? Why? Okay, next question. Ẹnì ṣò. Wa alaikum salam.
Bẹ́ẹ̀, a lè lò omi gbóná, kìí ṣe iná. Iná ni káyì, kìí ṣe omi gbóná. So iná náà nìyí, ọ̀rọ̀ tó rílẹ̀ náà ni pé kò kí ń ṣe haram. Ṣùgbọ́n tọ́ka pẹ́ ni yóò ní tawakkul, ìgbáralé rẹ̀ kò tó. Tó bẹ́ẹ̀ ni ẹni tó ṣe tó fún yẹn, bẹ́ẹ̀ ni kò tó fún ẹni tó lómi gbóná náà ní bí ó ní nǹkan kan tó ní tó wú lára tó wá fẹ́ bà ó yẹ kó filẹ̀ ní ọ̀nà tó mú wá. Bó bá fẹ́ yóò mú lọ, bó bá fẹ́ ó sì wà bẹ́ẹ̀. Bó tó bá lómi gbóná tó fi bára, kò sáburú níbẹ̀ náà.
Now, next question. Wa alaikum salam.
Àwọn kan máa ń sọ bẹ́ẹ̀ pé ẹ̀kí ẹ̀kí máa jọ́ọ̀jì pé ẹni yìí ló máa wọ̀ náà. Ó máa ń da kí wọ́n máa kí wọ́n rí pé èèyàn rí wọn pé ó ń ṣèbàjẹ́ àbọ̀ ń ṣe wọ́n sọ pé àwọn bí ẹni yìí máa wọ̀ náà, bí wọ́n máa wọ̀ náà àti pé èèyàn lè máa jọ́ọ̀jì, ó lè jọ́ọ̀jì, ó lè di ṣàyè sí i. Ṣé ó máa ń da kí wọ́n máa pé
Náà ẹni tí Ọlọ́run bá ti sọ pé ẹni náà ni, àánú sọ pé ẹni náà ni, àbánábí sọ pé ẹni náà ni, a sọ pé ẹni náà ni. Ẹni tó bá ní ẹni àlùjánnà ni, irú Ukasha nísìn tó bá ní Ukasha wọ́n àlùjánnà bẹ́ẹ̀ wà àlùjánnà, mashallah, inshallah, ẹ kí ló sọ kó fojú fún wọn. Àbó òpá dì sí ẹni Ànábì ní wa anta minhum. Sẹ́nikẹ́ tọ́nà bá ti jẹ́rìí, àbánábí jẹ́rìí pé ẹni àlùjánnà ni àbẹ́ni náà ni, finally táwọn máa sọ káàkiri nìyẹn tó ti. Ṣùgbọ́n ẹni tọ́nà ọbọ̀ bá sì jẹ́rìí ẹ̀ wípé ẹni àlùjánnà ni, kò bá jẹ́ àfá mi títí àfá alùsúnà sálàfù sọ́ọ̀lì sálàfù kọ́hà súnà ẹ̀ gbáǹkó ní àjọpẹ́ ẹni àlùjánnà ni, àṣọ́bẹ́ àmọ́ bẹ náà kó ṣe ní ẹni àlùjánnà tó ti yé náà. Ẹni tó bá dá sí pé ẹni yìí ń tó kúlé lórí, ẹbọ ló kúlé lórí, ẹni náà ni tó ti yé. Ìdájọ́ in tó ṣe tó ní kálùkù wa táàmọ̀ tó fi kú, àáfò ní kálùkù. Mùsùlùmí kú, a máa orúkan àlùjánnà fún tó ti yé. Torí láàrin pé ikú dé, ikú mú lọ, àmọ́ tó kú sí. Ó ìjẹ́ ṣékù ló kú ẹgbẹ́ àmọ́, ṣùgbọ́n tó ṣe títí táàmọ́ tó fi di pé ó ṣe subhanaka Allahumma fi hàn ikú ni, Islam ni. Tó bá pé kèfèrí náà ni, táwọn ọ̀sán náà nìyẹn. Kèfèrí yìí wá àjá nígbà tó fẹ́ kú, bóyá òun gbọ́ ọmọ ó ti gbá Islam dáadáa, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan ó sì di mùsùlùmí. Òun gbọ́ ọmọ pé kú náà wọ́n kàn jùmọ́ mùsùlùmí gbáà ọba kú. Kí láwọn sọ? Àwọn ọmọ yẹn kí láwọn sọ? Àà pásítọ̀ ògúnjì mi, àà náà ara lè náà ni tó ti yé ìtàwọn òfin rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló mọ àkíkọ̀ rẹ̀. Náà ẹni tí ò bá ìtí ìkú tó ń lọ tó ń bọ̀ tó kó sínú ẹ̀ṣẹ̀, àti sọ pé ní náà ni, àti ń dájọ́ ìbẹ̀ pé ó mú tí ó mú gbó, àìsọ bẹ́ẹ̀. Ní tí a bá kú lé lórí, òun nìkan tá fún ní ìdájọ́ rẹ̀. Náà.
Next question.
Pásítọ̀ tèmi ní ìgbà tẹ́ ń ṣe wá ẹ sọ̀rọ̀ nípa Ṣàngó ní pé tó bá tó yẹ ó pọ́sibú lọ́yọ́ pé bóyá kò bá kò gbọ́ ọ̀rọ̀ ànábì tó kò ìjíṣẹ́ òjò ọ̀sẹ̀. Ṣé irú ẹ̀ka lè gbé ìdájọ́ ní pé òun náà máa wọ náà? Ìyá àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun ni nípa ọ̀rọ̀ iná.
Ṣé kéèyàn máa fi nǹkan jó iná, for instance, bí ọmọ kókó nǹkan máa ń jó ìdodo ṣára iná náà la máa kà tàbí iná gangan ni àwọn sọ?
Iná gangan náà pè ní káyì. Káfiná, a máa finá ra nǹkan. Ẹ pé tẹ́lẹ̀mí bá bó níbì kan, a máa finá ra, a máa fi bẹ̀rẹ̀ iná. Ẹ̀hẹ́, ìtàn pè káyì nìyẹn. Ṣùgbọ́n pé nǹkan tó ti tí ó ti wọ́m látara iná, ǹjẹ́ a lè sọ pé ó kó síbẹ̀? Ah, mi ò mọ̀ àwọn àfáà tó kó síbẹ̀. Mo gbọ́ tó ní pé kan náà àfáà nílẹ̀ Yorùbá, ó máa ń tako kóbìnrin máa, àwọn obìnrin tó bá bímọ, kan máa lómi gbóná máa fi ba ara. Èmi ò rí kan tí mo fi lè tako. Torí pé léyìí kò ní tán pè ní àlàyé káyù nínú káyù iná gangan, òun ni kíná máa jó àbí ẹ̀rẹ́ náà. Àwọn àfi ibi tí ibìkan bá wú nígbà míì, àwọn yẹn máa ń ṣe bẹ́ẹ̀ níjọ́ wọn mọ̀ fi bẹ̀rẹ̀ náà, wọ́n fi bẹ̀rẹ̀ náà, wọ́n náà ń ba èèyàn fi iná ó fi ń bara. Ìtàn alágbà máa ń lò òun nìyẹn. Ìgbẹ́ tó bá yẹ kó bá ti di pé nǹkan míì àbí wọ́n fi bí aṣọ náà lò àbí omi gbóná àbí aṣọ ọdún ẹ̀hẹ́ ní Yorùbá lè pín ní káyì. So kó jẹ́ pé iná gangan, direct contact òun lára ló ní pẹ̀lú náà, ìyẹn ní káyì. Ṣàngó ṣẹ́ àwọn alẹ́kọ́ ẹni náà ni ìdájọ́ ẹni náà lórí gbogbo ẹnikẹ́ni tí ẹ̀sìn Islam ò bá dé bá, ẹnu ò gbà. Bẹ́ẹ̀ ni ìdájọ́ àlùjánnà náà ni ẹnu ò gbà lórí gbogbo ẹnikẹ́ni tí ẹ̀sìn Islam ò bá dé bá. Ṣùgbọ́n tí wọ́n ṣe kí ló jọ? Ṣàngó ẹlẹ́bọ ni, ó dẹ̀ ṣẹbọ lóòótọ́, tó ti yé, ó pa nǹkan nípapọ̀ níbi ìjọsìn, ó sì nǹkan mí lẹ́yìn Ọlọ́run, ẹbọ ló ṣe. Kí wá ní ìdájọ́ ẹ̀ lálùkìyámọ̀? Ọlọ́run nìkan ló mọ̀, tó ti yé. So a nínú àwọn àfáà kan gbà pé a mọ̀ ọbẹ̀ nínú àwọn alùfẹ́tẹ́rà, àwọn tó dá sí pé alùfẹ́tẹ́rà ni wọ́n ò ní Ọlọ́run rí ìjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run padà béèrè lọ́wọ́ wọn, yóò wá fún wọn ní ìjíṣẹ́ rẹ̀, yóò tẹ̀sí wọn, a ní kan wọná, kan bá wọná lọ, àwọn mí ò padà, wọ́n wọná, wọ́n náà àgbọ̀n kankan, kí lẹ́ṣẹ̀ wa? Ẹ̀ṣẹ̀ yìí náà ni pé mo ní kẹ́ wọná lọ nísìnyẹ̀ tó hájú pẹ̀lú mi, ó yẹ ẹmọ wọná lọ, ẹ̀yin tẹ́ ń lọ ẹ padà. Tó ti yé. So bí Ànábì sallallahu alaihi wasallam ó ṣe máa láyé wá lórí wọn nìyẹn. Ìyẹn ni kéèsì bàbá Ànábì àti ìyá Ànábì lọ fi jọ́jẹ̀ nìyẹn. Lọ́dọ̀ àwọn àfáà tó gbà pé ẹ̀sìn Islam ò dé bá wọn, bẹ́ẹ̀ dẹ̀ Islam ò dé bá wọn lóòótọ́. Ṣùgbọ́n wọ́n bá Ànábì pé bàbá rẹ̀, ẹnìkan bí bàbá mi ń gbé lówà, Ànábì bàbá rẹ̀ nínú náà ni, bàbá rẹ̀ àtàrà tèmi náà ni ẹni náà ni wọ́n. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ Ànábì dẹ̀ ni Abdullah, kìí ṣe mùsùlùmí ìtẹ́sì. Bẹ́ẹ̀ ni Islam ò tí ì dé, tábà ní pé gbọ́ sí Islam ló wá tako. Ṣùgbọ́n náà bá ti fi ìdájọ́ tàlìkìyàmọ̀ ẹ̀ Ànábì nínú àwọn ẹni tí Ọlọ́run pa láṣẹ pé ṣe báyìí tí ò ní ṣe tó padà tẹ́lé náà, òní bàbá Ànábì wà. Náà.
Now, next question.
Wa salam.
Salam.
Ẹni tí bí a bí ọwọ́ tàbí ẹsẹ̀ tó bá ń ṣe àlọ́lá, ǹjẹ́ ó lè tẹ̀ka kí omi wà kan bí tí ọwọ́ ń tò ní ara ẹ̀ bí?
Tó bá já sí wípé ayé àlùwàlá ni tí omi oṣù gbọ́dọ̀ kan ojú bẹ̀, kó jẹ́ kó mi kan ibi tó yẹ kó mi kàn, tó ti yé, ó kàn lè, ó lè pa orí ẹ̀, ó lè pa orí ẹ̀. Ẹnu òkò lórí mọ́sálà yìí, àwọn mí àwò pé tó bá dá sí pé ibi egbò yẹn pọ̀, kó ṣe kó pa orí egbò nìkan, kó pa bí ó lo bandage nísìn lápapọ̀ ìdajì ọwọ́ báyìí bandage ni, ìdajì díẹ̀ kò sí bandage bẹ́ẹ̀, wọ́n á ní kó pa tó ní bandage yẹn, tó bá ti pa kó ṣe táà mọ́ kò fílẹ̀, but ìyẹn ò nílẹ̀ tó. Èyí tó nílẹ̀ tó wípé èyí tó bá yọlẹ̀ níbi àyè àlùwàlá, á fi àlùwàlá gbé. Èyí tí kò bá sí àǹfààní fún wa láti lè lo omi fún lókùngbà tó bá dá pé òun kọ́ ló pọ̀ ní gbogbo oríkèéríkèé àlùwàlá, so a kàn fi omi gborí ẹ̀kọ́ jáde. Mọ́ tó bá ti pọ̀ débi wípé òun ló pọ̀ ní oríkèéríkèé àlùwàlá, kẹ́ni ẹkù ṣe táyà mọ́ tó ti yé.
Kó ṣe táyà mọ́mù bí àpẹẹrẹ nísìnyí wọ́n bandage ọwọ́, bandage gbàgbà ojú, gbogbo ẹ̀sìn báyìí lọ bandage. Kó ṣe táyà mọ́mù, akàn táyà mọ́mù, akàn pa ọwọ́ méjèèjì àtọjú òsìtá náà nìyẹn. Náà.
Next question.
Question tèmi ní ara tí brọ́dà wa béèrè, tí òtútù bá mú, tí èèyàn bá wá dáná sílẹ̀ tó wá ń fi ara yá iná ńkọ́, kí ni irú ìta máa pè pẹ̀lú yẹn tí òtútù ẹ̀ mú gan ó dáná wá súnmọ́ náà yẹn fara yá iná? Then ẹlẹ́ẹ̀kejì, arìnrìnàjò tí ó wá yẹ kó kí kọ́sù, ó wá dé ibi tí wọ́n ti pèrún jọ̀mọ́, ó wá join ní ìṣáì bí ká pe àpẹẹrẹ fún ìṣáì, ó wá join ìṣáì ní jọ̀mọ́. Ṣé ó máa kí tán ni? Ṣé ó máa jókòó ni tó bá pé méjì ni, àbí ṣé ó máa join wọn ní àtòrí méjì?
Ẹni tó jẹ́ ìrìn àjò tí ó jẹ́ wọn fún ìṣà, tí ó bá rí pé mọ́mù tó ń kírun lẹ́yìn ẹ̀ bá jẹ́ mọ́mù onílé, ó máa kí pé. So ìrun tí mọ́mù bá kí, òun náà lòun náà. Tó bá bá méjì, á dá méjì padà, á jẹ́ mẹ́rin. Tó bá sì bá wọn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà nìyí, mẹ́rin náà ló bá wọn kí. Ṣùgbọ́n tó bá pé òun ló bá lead, òun á kí méjì. Tí ó clear?
Ṣé tó bá kí méjì yẹn, ṣé ẹlòmíì lẹ́yìn tóun bá terminate, ṣé ẹlòmíì lẹ́yìn lè bọ́ síwájú fún continue fáwọn èèyàn yòókù?
Bẹ́ẹ̀ni, nígbà tí mọ́mù súnà rẹ̀ lè bọ́ síwájú. Ṣùgbọ́n ọ̀rọ̀ títí mọ̀ orúkú rẹ̀ ní pé sọ́lù fúradá tó ní kálukú dá ìrun tí ẹ̀kì. Bọ̀tẹ́lẹ̀ mi bá bọ́ síwájú, wọ́n tún gbèrún lọ ní tó ti yé, èlùmí bọ́ síwájú. Mọ́mù lè sálámọ̀, tẹ́lẹ̀ mi sì bọ́ síwájú tó kọ̀tínú ìrun pẹ̀lú wa. Inú tí ẹ ló ti kí táyẹ̀ inú tí wá àwọn òsì kìrìn tí wá tán. Tó bá dẹ̀ wà kó ní kálukú kó pé kìí ṣe bí ìyẹn nìkan, wọ́n máa ń lò gan lórí pé mọ́mù só lórí ìrun. Mọ́mù kírun lẹ́sìn kan pó bá só. Ẹnìkan kan gbọ́dọ̀ bọ́ síbẹ̀ yẹn o. Ẹ̀dánù yín kí ni? Àmọ̀dánù wà kí náà. Oníkálùkù mọ́ tó bá méjì, òkú méjì yòókù, ètò bá ẹyọkan, òkú mẹ́ta. Ètò ẹ̀yàn kí ni yẹn. Mọ́ tó bá fàyàn kalẹ̀, ẹ̀hẹ́n, ìtẹ́ni ẹni á kọ̀tínú, àánú kọ̀tínú pẹ̀lẹ́ ni yẹn. Ṣóyé? Ẹni tí òtútù mú tó lè wà lẹ́gbẹ̀ẹ́ náà kó máa yáná. Eléyìí náà nìyí kò tí bọ́ sí ipò káyì. Tó káyì máa ń ṣe pẹ̀lú direct contact kí ná kó kànyàn lára. Tí ìtì lé léyìn gbà lérò. Ẹni tó ń yáná kò sí pé ó fẹ́ wọná kọ́, but ooru iná òun lòun fẹ́, heat lòun fẹ́. So heat tó fẹ́ yẹn, òun ló máa mú súnmọ́ bí náà, àbí kó wà níbi tí wọ́n dáná sí, àbí tó bá gbóná, heat lòun gbà lérò, kìí ṣe náà. So káyì máa ní ṣe pẹ̀lú iná, iná gangan. Kan fi kíná jóyàn, ká fi iná jóra, mo fi sọ fún ìdánpè ní àjówọlẹ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n yá fi ìgbálẹ̀, a fi síná, a wá fi gún orí báyìí, a wá jójójójójójó ájúwọ̀ débi pé ó máa ní mark. Ẹni mọ́ káyì ẹmọ àjówọlẹ̀. Ẹ̀hẹ́n, máa ṣe láti. Bẹ́ẹ̀ ni ọ̀nà wọ́n máa fi ń kọrúkọ, máa fi ń kọ̀ọ̀kan sọ́wọ́. Wọ́n máa fi gbálẹ̀ ṣe báyìí. E Síkírá, sílífà. Náà.
Next question. No, you are next.
Àwọn obìnrin kọ́.
Irú ẹni
Ọmọ jìnlẹ̀ àwọn obìnrin.
Now,
irú ẹni tí nǹkan ṣe tó ṣe rúkìá ẹ̀, tí àwọn èèyàn bá lọ bí ọlọ́bẹ̀wò ẹni náà, èèyàn wá ṣe fún kọ́ tí ẹni náà jókòó sínú rẹ̀.
Náà, ọmọ rí bóòtù. Náà. Kò kó sínú, kò kò bẹ̀ wá. Ẹni tí nǹkan ṣe, àwa lọ kí sílé, àwa ṣàdúrà fún, àṣe rúkíà fún, kò kó sínú, kò pé wá. Kíyàn lọ báyàn gẹ́gẹ́ ṣe rúkíà fún mi. Kò kí ń ṣẹ̀ṣẹ̀ o. Ká lọ báyàn kò ṣe rúkíà fún, kí ń ṣẹ̀ṣẹ̀, kò kí ń ṣàrám. Ṣùgbọ́n tọ́ka yí pé tàwákùlù yẹn kò pé tó. So kí ẹ ṣe fún rẹ̀. Kárẹ́bàjẹ́ kan fi rúkíà dẹ́rù bà wá. Ah, rúkíà, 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 ee, ìyẹn lásán òfin ṣe.
Táwọn ìjọ̀nù wọn máa ń jẹ́ ni ẹni tí ó ṣe wọ́n wà ká ọmọ jẹmu tó wà pọ̀ bí 50 ẹni yẹn ó gbọ́dọ̀ mọ́ létí ró àwọn lè báyìí bí ti mascara gbélé yìí súnà kan ló gbé yẹn wà ìtí èsì kò sẹ́ni tó lè ṣe rúkíà bóyá ti jẹ́ ẹni dáadáa mùsùlùmí tó kò fẹ́ Ọlọ́run bàbá ìyẹn lè jẹ́ afá, ó láfà ó lè ṣe, ìyẹn lè má jẹ́ afá tó ń kírun wákàtí márààrún tó ń tẹ̀lé fún Ọlọ́run tó lè ka nìkan àbí nǹkan àbí ó lè sọ gbólóhùn kan ìtí ibò ọ̀rọ̀ ẹni lásán gan ó lè bọ́ sí rúkíà ọ̀rọ̀ ẹni lásán pé ah kí ló gẹ́ yẹ alówó báyìí ó wó ọkọ̀ gbọ́ọ̀lì wọ́n lọ́n wọ́n tó bá tó dá gbogbo èèyàn wọ́n ló máa ń fi àdánwò kanyàn ó bẹ̀ Ọlọ́run ìnira tó kan ẹni dákùn bá mi mú kúrò fún kí láti yẹ rúkíà rẹ̀ rẹ̀ rúkíà rẹ̀ rẹ̀ so bọ̀dẹ̀ àwọn kan tí wọ́n ti sọ rúkíà di field ẹ pé àwọn kan náà mọ̀ nípa ẹ̀ ẹni à ohun tẹ́ ń kọ́ mi gan a ṣe rúkíà mọ́jú láwọn ẹni okúra nù. Ìyẹn lásán kìí ṣe o, ìyẹn lásán, ìyẹn gidi, ìyẹn gidi, because àjọ ní yẹn tó bá kúkú rẹ̀ báyìí, á kó sí lára rí, ṣé wọ́n wá ní kò lè kó sí lára? Gbogbo àwọn yẹn, wọ́n fi ti rọ́bù àwọn èèyàn lọ, rọ́bìrì, rọ́bìrì, ó kí á rọ́bìrì, ó lọ. Gbogbo ẹ̀ kò sí nínú ẹ̀sìn. Kò sẹ́ni tí ó lè ṣe, wọ́n tó ń kírun wákàtí márùn-ún, ẹni tó ń kírun wákàtí márùn-ún tó ka Kùránì, wọ́n bá tó mọ̀ nínú Kùránì ó fi ó kí ẹ̀fọn ni. Wọ́n dá ara ẹni yẹn ma ṣàlùwàlá, lẹ́yìn tó bá ṣàlùwàlá, gbogbo akọ́kọ́ jẹ́ náà kàkà méjì, gbogbo tánà bí ò sọ wọn áfìsì. Àwọn tàbí tí wọ́n ṣe rúkìá gan, kódà àwọn ogun tí ẹ mọ̀ wípé Suratul Fatiha gan ó lè ṣiṣẹ́ fún ìmánì náà fi ṣe. Ẹni tí àkekèé àbẹ́gbò tó gíjẹ ọmọ bá yẹn, àtàbí kan wọ́n bá wọn náà ní ẹ̀dàkùn ẹjọ́ àti ló gbogbo táà mọ́ àti ṣe ilé ìgbésẹ̀ oyè ẹgbùwá wọ́n dẹ̀ ṣe ọkà Suratul Fatiha, Suratul Fatiha lónáka náà fi ṣe rúkìá, ẹni ẹ sì gbádùn lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n ti ṣàdẹ́ pé ẹwà o, a gba ẹran o, a máa gbé wúrẹ́ o, so kò sáburú mẹ́ bí ẹ bá gbowó tó bá ń chájì owó fún rúkìá, kò sáburú, ìyẹn lè chájì, wọ́n lè gbowó lórí ẹ̀. But ká má mọ̀ níṣẹ́, ká má sọ di pé a máa lọ tẹ káàdì alùsùnà kìíní, a máa wọ́n akọ àwọn tó ń ṣe rúkìá abatu sauda lẹ́tún dèbídún wà ní bí ní káàdì wọn, business card náà ẹnu kò lórí yẹn pé haram ni ẹ̀. So àwọn tó kà anábì sọ fún pa ẹ̀sọ́nà ma a'lamakum, kí ni tó fi mọ̀ yín pé annaha pé sọ́tù fàtíyà ruqiyya, wípé ìwòsàn ni. Tánàbí gbé lọ wọn ni so anábì kò sọ fún pé rúkìá ni, ṣùgbọ́n àwọn lò so tó bọ̀ pé kò ní díẹ̀ ní ṣùrùtù condition kan mọ́jẹ̀mú kan ìgbọ̀tí nísìnyí ó ti di kíní, àwọn tó dẹ̀ ṣe lẹ́ẹ̀lẹ́mí ti di àjẹ́ àjẹ́ omi tó ṣẹbọ ṣẹbọ nínú kíní, ó máa létí ró ó fẹ́ ṣe rúkìá fún yàn, ó kọ́kọ́ létí ró náà tó lè rẹ̀ yóò wà lè rẹ̀ nígbà tó lo glass, a máa jẹ dìbínú lẹ́nu, gbogbo àwọn kan bí súnà nígbà dìbínú, ma jẹ dìbínú, ma jẹ dìbínú, amómi zemzem ìpínlẹ̀ kan ayọ̀gbóyún ẹ̀ dákẹ́ dákẹ́ dákẹ́. Bóò ni wọ́n ṣe rí? Ó ti gbé rẹ̀ sípò nǹkan míì tọ́nà bó gbé sí, ó ti gbé rẹ̀ sípò nìyẹn. So ká má dẹ̀ kí wọ́n fi kíní kan, ká má fi kí wọ́n mọ́ tàn wá jẹ. Kò sẹ́ni tí ò lè ṣe rúkíà, kò sẹ́ni tí ò lè ṣe rúkíà. Ìdìbò bá mọ rúkíà Kùránì, tó ka Kùránì, tó ka àdísì àsìkárù, bó ṣe Yorùbá náà ló bá mọ̀ náà ni, sábúrú níbẹ̀. Ayé tí bá jàmú sọ̀rọ̀ tí é sì àwọn tí ẹni sí ṣe dáadáa, wọ́n fi rọ́bù àwọn èèyàn, rúkíà rọ́bì wọ́n fi ṣe, wọ́n takílẹ̀ tí ẹ̀ àmọ́ náà ní ẹ́ àmọ́ China ní China ní China. Ṣe mùsùlùmí ni ẹ́? Ṣe mùsùlùmí ọ́ ẹlẹ́gbọ́n ní mi tí wọ́n gbẹ́ Islam ẹ̀ẹ́ gbẹ́ Islam. Ṣe àjọ́nù ọmọ sọ̀rọ̀ abẹ́jẹ́ tẹ́ra yìí? Kí ló sọ fún ẹ pé tó ń gbọ́ yìí òdodo ni? Ànábì tó lè sáṣà pé tó ń gbọ́ yìí òdodo ni, Ànábì ò sí láyé mọ́, tó bá jẹ́ ń tara Ànábì ni ibù àbúrò rírá tí tó ń kó dè bídò pamọ́, zaka tó ń kó pamọ́ gan, tó bá jẹ̀mú níbẹ̀, tájọ̀ ní yẹn fún ní Àkárùtù ẹkó ṣe tó òfin ní wọ́n máa dá aláàmú mọ́. Ànábì ní sadaqa aduwwullah wa huwa kadhub. In tó fún ẹyẹn òdodo ló sọ, ṣùgbọ́n o kadhub, kìí ṣe kadhibu, kadhub. Àwọn àjọ̀nú òpùrọ́ ni wọ́n. So dáadáa bí ò bá sí láyé, àbúrò rẹ̀ onímọ̀ pé tó fún náà òdodo nìna. So oníṣẹ́ àwọn kò sánẹ́bì láyé mọ́ ní ìsìn tánú wá sọ fún ẹ pé ẹni tó ń bẹ́ sọ̀rọ̀, àjẹ́ tó bẹ́ sọ̀rọ̀ ó sòdodo. Orúkọ mi ní Fatima, India mo ti ń bọ̀ wá, tó bá gbọ́ rẹ̀ ẹgbẹ̀ rẹ̀ rí ọlọ́mọ̀já gbọ́ ògbélé ìtànjẹ́ lásán ni. Ṣe rúkìá mọ́ lọ. Gbólóhùn kan tá lè sọ tí pé afẹ́ communicate pẹ̀lú láti pàṣàdúà oníjáde torí yẹn wà nínú ọládìs. Ukhruj ya aduwwa Allah, jáde. Ìtàn tó bá sọ náà nìyẹn. Wọ́n ni Muslim, kí ló kọ́ rẹ̀? Aisha. Orúkọ bàbá ẹ̀ Tùngúndì, màmá rẹ̀ kọ́ Tùngúnjà, ìlú olú ti wá? Pakistan. Ní olú sí ní Nàìjíríà láti COVID-93. Èyí náà lè dọkúmẹ́ntì rẹ̀. Tàbí tó fún ẹ pé ó mọ̀, ó ń parọ́, ó ń parọ́ fún ẹ̀yìn, ó ń parọ́, ó ń sòdodo, ó lè sọ. Ayé bèèrè bíbí àríkà máa bèèrè lọ́wọ́. Sọ fún kó jáde ní yẹn ní kókó. Jáde àdúwọ̀ Allah tó sọ ní tó bá fi lè sọ̀rọ̀ bí lẹ́yìn ẹ̀, eléyìí ṣe kò sí nínú súnà Nabi sallallahu alaihi wasallam. Ní ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ṣe kíṣẹ́ tí ẹ wà, ẹlẹ́mí ó gbọ́ ẹ̀rú mọ́ bá wọ́n bá ìjọ̀nú sọ̀rọ̀ àjọ̀nú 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 ẹfà àjọ̀nú lẹ̀, ẹfún wọn lẹ̀, wọ́n bá ti disturb wọn náà mọ́ disturb wọn. Tí ó jẹ́ pé ní súnà àjọ̀nú mọ́ disturb àwọn agbèrò, àwọn ọmọ ta, àwọn ọmọ jákùjákù ìdímù wọ́n ṣe Holy Ghost lọ́wọ́ nísìn, àjọ̀nú kò lọ disturb wọn. Àwọn oníjàbò ló máa disturb, àwọn onírúgbọ̀n ló máa disturb. Ẹ̀ẹ́dẹ́ka fura in tí èṣà àjọ̀nú gan lágbèlá àjọ̀nú torí bá ń fún ẹ tó dẹ̀ fẹ́ ṣe pé tàwa kúlù lọ lo oògùn lọ bá dọ́kítọ̀. Wọ́n ní ah orí ń fọ́ mi ní tó fà ní pé mo dá omi kan ní ìdájí síta, àjọ̀nú ti kó sínú àjọ̀nú kan ló kó tẹ́ lára àjọ̀nú lè bọ́dà kan ó ma ẹmọ pé kí náà àjọ̀nú yìí ó ti kó bá wọn yẹn gan wàláì ó ti ṣẹlòmí di ní tó ṣẹlòmí kì í ṣọ̀rọ̀ àjọ̀nú o, kì í ṣàjọ̀nú ló ṣe, ṣùgbọ́n látara tó ti gbọ́ nínú wá sí àlùjọ̀nú ó ti ní problem. Tó ní àjọ̀nú kó síyàwó òun lára, òun wá ń ṣe rúkìá fún ìyàwó. Ilé ni mo wọlé, wọ́n bá sáré wá pè mí, iṣọ́ ẹ̀dàkùn afálágbẹ́já ní kí ló dé? Wọ́n ṣe rúkìá fún ìyàwó wọn ni. Ẹ̀ kí ló wá dé? Àjọ̀nú wá kó lára ìyàwó yẹn, ó wá kó sí ara ọ̀la. Bóò ló ṣe jáde, bóò lè ṣe fún wọlé? Bàtàmà débẹ̀ náà nǹkan. Afáfá ló bá ń sunkún, ló bá ń ka wọ́n bí dábàá. Afá kí ló dé? Àjọ̀nú ni mo ṣe rúkìá fún ìyàwó mi ni, ó wá kó ogun àwọn akó sí lára. Ọkọ̀ pàkùrá nìyẹn lẹ́kọ̀ọ́ kẹsẹ̀ ti jẹ́ náà. Inú dùgbẹ̀ tó fi plé kùránì gan yẹ kan tó fọ́yàn lórí. Ọkọ̀ pàkùránì yìí náà, pàtó pàṣẹ ẹ̀fẹ́ ẹ̀tọ́ mú jónù. Ìyàwó náà sunkún, àbájá lọ, ń bá mú jáde. Lálẹ́ ẹjọ́ náà, nǹkan bí aago mẹ́sàn-án àbáǹtì gbogbo títí títí káàkiri. Ìgbòrò ti làágùn, àtẹ́gùn ti fẹ́ sí lára. Mo ní àfà, sórí ẹ̀ péjá. Àjọ ní náà ni, mo ní jẹ́górí ẹ̀ pé o ti níyàwó, o lábúrò tó ń gbọ́dọ̀ ẹ̀, òun ṣiṣẹ́ níbi tó ti ṣiṣẹ́ tó ń gbowó oṣù. Tó bá lọ gbé àwọn ọ̀rọ̀ àjọ tó kan wọ̀ wó, máa sákẹ́ bí iṣẹ́. Because tó bá fi lè kó sínú ẹ̀sìn àti lè bọ́m̀bẹ̀, wàhálà ni. Àwọn àdí pé rúkíyà ní gbogbogbà, rúkíyà, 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 rúkíyà. Síbẹ̀ náà nìyí tó ń ṣe ò ní kúrò lára. Orí ẹ̀ ṣe pé nìyẹn. Òtọ́ màtí ẹni, wàláhì mi kàkankan sí. Wàláhì àti mo fọ́lọ́ bọ̀rọ̀ sí. Ẹni tó bá rí mísò máa ń dúpẹ́ ní pé, ah, ìdá ọlọ́lọ́ yọ yóò. Wọ́n á bí mo ní ṣe mọ́ ń gbọ́ wà sí àjọ̀nà. Ó lóun ò kí ń gbọ́ bọ̀ tí níbi iṣẹ́ àwọn ọmọ ń discuss ẹ̀ gan-an oní tó kó bẹ́ẹ̀ nìyẹn. Àdísì mélòó wá lọ́rọ̀ ìjọ? Àdísì mélòó? Tẹ́wà tí àjọ̀nú wa dípò ní àdísì wá sí wa. Ibi tí wọ́n tó wáyé nìyẹn. Àwọn àfáà kan máa mú topic tó wọ́n láwọn fẹ́ tútọ̀ àjọ̀nú problem náà dálẹ̀ láwùjọ. Problem. Alhaji Akíndélé ó create problem yẹn. Àwọn TMC wọ́n create problem yẹn, agbára wọn kò gbé mọ́. Olóhun wèrè nígbà tí wọ́n kó wèrè débàdàn tó pọ̀ rẹpẹtẹ, olóhun wèrè mọ́. Nígbà kan fáwọn olóògbélé. Sàábé mélòó, sàábé lẹ́rú tó gbajúmọ̀ pẹ̀lú ọ̀rọ̀ àjọ̀nú.
Sàbẹ́ mélòó la fẹ́ dárúkọ? Àfá mélòó lọ wá náà àfáwọn sálàfù tó gbájú pẹ̀lú àjọ̀nú tó kún èèyàn wọn ò kakú rárá, ṣùgbọ́n nísìn àwọn èèyàn ti tẹ̀bàtì. Wọ́n ní ẹ tó bá domi gbóná sílẹ̀ nígbà jọ̀nà, tó bá tó nìkan, tó bá tọ̀ sí nìkan, tó sì nìkan ọlọ́lọ́run tó sì nìkan, sáà wá ní jáde mọ́ ni. Ká má mọ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ àwọn kíṣẹ́sì báyẹn kó tá bá ti ń gbọ́ ní tí yàn bá ń gbọ́, òun ló mọ̀ bí làákàyè fún yàn, òun yóò sì mọ̀ wá sí ròyìnròyìn èèyàn nígbà tí yẹn bá wà nínú ìṣòro. Tó bá rí èèyàn á ní kò sálùjọ̀nù, àjọ̀nù ń bẹ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, wọ́n máa ń fara níyàn bẹ́ẹ̀, ṣùgbọ́n kìí ṣe táà máa ń pàtàkì kíra ìgbé wọn tóbi. Anábìntẹ́ bá tó sọ̀rọ̀ wọn lọ́pọ̀lọpọ̀ gan wọ́n mọ̀ ṣakọni tí ó bá píkà rẹ̀ lọ lògbẹ́ táìfọ́ọ̀dù ní bọ́nà kan náà ń bẹ, wọ́n ní ká wá ṣe rúkìá fún náà ní kòrò dùdá bá lọ. Tó bá délé báyìí, la ilaha illallah. Bọ́nà alùsúnà ní o, tùràrí tó wà nílé ẹ̀ oríṣiríṣi ni. Àbá ṣe rúkìá tán, ní lọ́ọ̀ tó ń fẹ́ sọ bọ́dá ẹ̀dẹ́gbórí yín pé àjẹ́lẹ́kọ̀ọ́kan wọ́rí yín. Mo ní jẹ máa ń ka ìwé àjíní ní olóhun ti kà rẹpẹtẹ. Kí sẹ́ Akíndélé òun ò lè sọ tó òun ti gbọ́. Oní tó ń wọ́rí yìí nìyẹn o. Ó ní kí má sọ tó ń sọ mọ́ tí bá ní pé kí ní kan tó ẹni ìṣẹ́lẹ̀ ó fi kọ́mpìn lẹ́yìn tó lọ́rọ̀ àjọ mi. Létà ọ̀rọ̀ tí mo sọ ìtọ́jú àbí 9 sí 8 years, mo á padà gbọ́ pé ó ti padà kó kúrò ní Nàìjíríà, ó ti wà ní Ghana. Ó láwọn àjọ ó sáfá àjọ̀nú sí Ghana ní. Alámọ̀rí wá dàrú, alámọ̀rí wá dàrú, ó ti gbó ìgbẹ̀gbọ́n, ó ti ṣẹbọ rẹpẹtẹ. Àwọn òkú ti láwọn olùfẹ́ pé ó ti ní kan tó máa ń kà 1000 every day, àkàkí kan 1000, 1000, 1000. Nǹkan kò sí ẹ̀, kò ní nǹkan tó sí ẹ́, akọ́ láti format system yẹn lásán náà ni. Ẹnìkan kó wá sọ́dọ̀ ni náà sẹ́ẹ̀dì ni mo jírí síbẹ̀, mo kàn wọ́pọ̀ ó wọ Ifẹ̀ ìbá rí mọ́, tó bá dé rẹ̀ pẹ̀lú báàgì lẹ́yìn báyìí náà, kí ló dé? Ó ní sáà òdúgbọ́ tí mo bá ilé láti bí ọdún bí mo ti rẹ̀ tipẹ́ tipẹ́ fún ní skúkẹ̀, mo ti kúrò àti pàtù mo lọ wà, ó ní Kánò lòun wà. Kí ló dé? Ó ní jínú wọ́rí òun ni. Jínú wọ́rí ẹ. Ó fẹ́ gbọ́dọ̀ rí à ló máa kọ́ lọ mo sì ń gbé ní òní pé tá ní ó ní òun ti náwó ọmọ olówó sí ti náwó, ti ṣe dúkìá 70,000, 150,000, 150,000. Mo á ní báwo ló ń ṣe dandan náà? Ó ní tó ń bá wà nílé ní Èkó yìí, nǹkan náà kan kó dìde aago 3 kó mọ lọ mọ́síláṣí, kó lọ yànà fílà, kó máa yànà fílà báyìí, kó máa ka Kùránì fún ẹ̀ nígbà. Wọ́n ní Abdulmajid, òun darẹ̀ láàmú náà ò dẹ̀ láàmú, kọ́kọ́ sọ bá jẹ kalẹ̀ lọ. Àwa ń lọ ìjọjímọ̀ níjọ́ náà, àwa ń sọ̀rọ̀ lọ, máa ń sọ fún mú ní àjọ̀nú òwórí ẹ̀, wọ́n ló ń wọ́rí àjọ̀nú, wàláhì òun wọ́n àjọ̀nú. Torí tó bá wò dáadáa nísìnyí, tó bá ń kírun ìnú wákàtí márààrún tó ń kí ó ní kí n torí tọ́lọ̀, wà máa kí n torí kó lè bá lè jẹ́ ìwòsàn fún ẹ lórí àjọ̀nú, àbí kó lè bá lè mọ jẹ́ ìdáàbòbò fún ẹ against àjọ̀nú tó ẹ. Ó ní bẹ́ẹ̀ ni Kùránì nǹkan tó jẹ́ ní Kùránì kan tó kà fọ́lọ̀ ló bá ronú lọ, ó lọ mọ́ ń ka Kùránì ìbò táwọn Kùránì tó mọ́ ń ka, wọ́n mọ́ ń ka torí pé kájọ̀ ìgbésí ó nígbẹ̀sìn kankan níwájú Ọlọ́run. Ah, olùtọ́ ni o. Àbá lọ kí nùgbàtà fún adébẹ́ ó lára owó ti balẹ̀. Ó lóun ẹ̀ṣẹ̀ mú pé nǹkan tí ẹ̀ ṣe òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń pariwo jínú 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 ìdúmọ́sọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ìdúmọ́sọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Àwọn míì wà tó wà affected o, but wọ́n kéré. Tí máa ṣe wá sájọ̀nú fún yín, kílẹ̀ tó sú ẹgbẹ́ fẹ́. Kọ́ àdámọ̀ wa ní nígbàtàwọn kékeré ta bá wo fíìmù òkú, tó kókù yọ nìkan ṣe nìkan kò sí àwọ́kọ́ ló máa sùn wọ́ọ́rọ́. Bẹ́ẹ̀ náà wà sí tàǹgbọ́ yìí, pé wà sí pé ẹmọ́ gbọ́ bá ti lọ ní títì, ẹmọ́ gba ẹmọ́ dùn lápòsì tó bá ní apọ́ ọ̀tún ní kẹmọ́ rin lọ. Ẹ bá pàdé obìnrin kan, ẹ má sàlámọ̀ sí, ẹ bá pàdé ọkùnrin méjì, ẹ sálámọ̀ sí wọn, tó bá àjọ̀nú kìíní kan, àjọ̀nú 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 àjọ̀nú. Wọ́n náà wá gbọ́ wá sí ẹyẹ, wá fẹ́ mọ́ lò kò sí, wọ́n náà padà di alálùjọ̀nù. Àdáwò ní kí ní ìkọ́nà kó ṣàánú wa àti yé náà.
Now, next question.
Kò sí gbàsíkò yìí.
Ṣé nínú kíyàn máa ṣiṣẹ́ tí ó bẹ̀rù tàwọn pé à mo kọjú kọjú ìjà ṣe.
Bẹ́ẹ̀ni, ìmọ̀kúnmọ́ complain. Kó tún má fi kó nira báyìí nǹkan ọ̀rọ̀ pé mi lọ́bíṣẹ́, no problem, tó kò sílé. Tàwákùl náà ni pé bọ́lọ̀ bá ní máa jẹun, máa jẹun, bọ́lọ̀ bá ní mi ní jẹun, mi ní jẹun. Ní tó sọ yìí, fáàtì ní a lè gbádànù. Tó ráwà tá ṣiṣẹ́ náà nìyí, Ọlọ́run ń bọ́ wa. Àágùn gbọ́dọ̀ gbára lé ṣẹ́tà sí. Wọ́n wá ní bọ́lọ̀ bá lọ́wọ́ lò, òun lò, bọ́lọ̀ bá lọ́wọ́ ṣe kó jókòó. Tàbádẹ́gbẹ̀, sàárà lẹ́kọ́ ẹlẹ́rẹ́kú jókòó, àmọ̀kì. Àtàlọ́bíṣẹ́ àmọ̀kì.
Ṣé NEPA mú bíìlì wá? Ṣé NEPA mú bíìlì wá?
A sọ fún ìgbé ẹpa mobílì wá o, PSP àbèrè.
Ìgbìnà àwọn ìbéèrè
Inú òun ò sọ fún òní sanwó, sódò òní sanwó nẹ́pà ní. Olóhun ò ní ṣiṣẹ́ fún òun sọ nìyẹn. Ọlọ́sí lè mọ́ sí fún lóòtọ́. Tí ìwọ́n àwọn ọmọ béèrè, owó nẹ́pà ńkọ́, owó bílì ńkọ́, ní nísìnyí. But nísìnyí tí a bá lówó, ẹni tọ́lọ̀ bá jogún owó fún, millions of dollars lọ́nà bá jogún fún, mọ́nà wọ́n ṣiṣẹ́ tó wọ́n fi kú, ẹ̀ lè mú sí náà. Má tó wá tọrọ, ẹbẹ̀rẹ̀ owó NEPA ó fún yín, ẹbẹ̀rẹ̀ owó PSP ó fún yín, kí ló tó wá? Ẹ̀ẹ́tẹ́ ìṣẹ́lẹ̀ wà nítorí wọ́n gan náà nìyí gan, ẹ̀ ní kankan tó. So kókó bẹ̀, òun nìyẹn. Tí ẹ bá lọ́wọ́ òun ṣiṣẹ́, kò sáburú ń bẹ̀, ṣùgbọ́n o kò gbọ́dọ̀ complain fún ẹ̀dá míì nínú àwọn tọ́lọ́wọ́n bá dá. Èní dẹnìkejì, kò sì gbọ́dọ̀ fi kó nira bá rẹ̀, kò fi gbọ́dọ̀ gbé tó jẹ́ ọ̀ràn ìyàbẹ́tọ̀ rẹ̀ jù sílẹ̀. A máa ní Àbú ń fẹ́ jẹun lọ ní tàwákúlù. Ìwọ́n kọ́ ló máa sọ́mọ́ kó ní tàwákúlù. Ìtì ètò pé wàsílà kọmọ kó lo means ọlọ́wọ́ bò ṣe léwọ̀. Wọ́n lè lo tàwákúlù. Ọmọ béèrè owó, ìyàwó béèrè owó, àwọn tàwákà ṣe tọ́ fún wọn, á ṣe fún wọn. Àwa lè má jẹun, a lè má jẹun, a sì lè má ṣiṣẹ́ tó bá wù wá. Ṣùgbọ́n ká má fi kó ní abẹ́lò mi.
Tí ìbéèrè bá wá lọ́dọ̀ àwọn obìnrin, ìgbàláyé wà ó, ẹni tó bá ní ìbéèrè. Now, read one.
Right, sir.
If for although like you want to slaughter an animal, can you slaughter the chicken? That you don't have enough. And if you want to slaughter like all this cow ram, are they certain age?
Àbá ìdí wọlé yá. Wọ́n nìkan ló béèrè béèrè léyà. Náà béèrè tẹ́lẹ̀ ẹ̀ká béèrè. Torí léyà ìjọ mélòó kan nísìn ló mọ pọ́pọ́lọpọ́ àti lọ kọ́ náà. Ẹ̀rẹ̀ náà ló fẹ́ rà. Ó ń béèrè ọjọ́ orí ẹ̀rẹ́ tó fẹ́ rà. Ó ní sáà lè fi kí adìẹ wọlé yá. Adìẹ wọlé yá. Ó wà ní àwọn àpá tó sọ wípé àwọn nǹkan míì náà wọlé yá bí ẹyẹ, bí adìẹ, but eléyìí kò lẹ́rìí, kò lẹ́fídẹ́nsì. Bahimatul an'am òun ni àwọn ẹran tó rá pé wọn ò kí ń fàjàgbọ̀n, wọ́n yìí ṣe ẹran tó burú, àgbò inú igbó kọ́ tó burú kọ́, kìí ṣe ràkúnmí tó ti ya wèrè nínú igbó náà lọ mú wá. Àwọn tó farabalẹ̀. Bahima ni pé wọ́n lè sọ̀rọ̀. Láti gbọ́dọ̀ tó tó pa màálù, tó tó pa àgbò fún léyá, ó yẹ kọ́ sí ní àà ọmọ Ádámà kí ló dé? Ẹgbọ́n sọ̀rọ̀. Wọ́n fi jẹ́ bàhímà nìyẹn. So an'am òun ni ẹran ẹlẹ́sẹ̀ mẹ́rin. Tó ti áwájá àwọn tó jẹ́ bàhímà náà tí wọ́n fi ṣe white. Bí ẹ bá dé ní bó tó fẹ́ pa ìgalà, ìgalà ó kọ́kọ́ sákúnná tó rọ́ mọ̀ pé tí wá pa àwọn èèyàn orí. Àgbò kí sá fún wa bẹ́ẹ̀. Àwọn ni a ló jẹ́ sáà mọ́lá iná ẹran lé àwọn kan gbó lágbó yẹn ni a ìmá mú nínú gbó Màídúgùrí, wọ́n náà lọ sí gbó Màídúgùrí lọ mú. Wọ́n sìn wọn ní o, wọ́n mú nínú gbó Màídúgùrí o, lọ pàdé Boko Haram. Then age tí wọ́n bá pa ràkúnmí, ràkúnmí yẹn á jẹ́ ràkúnmí ọdún rẹ̀ kéré jù 4 years ẹ̀ ti pé, àbí 5 years, ọdún 5 ẹ̀ ti pé. Ṣùgbọ́n tá bá jẹ́ kó lọ bí going to 6, òyìn ló dájú. Mo bá fi lè wọ ọdún 4, yes, 4 sí 5, ìyẹn ó ti wọlé yá. Màálù tó bá pé ọlọ́dún 4 ó dájú. Bọ́ tó bá ti pé 2 years ó ti wọlé yá. Àgbò ram Tó bá ti pé ọmọ oṣù bí oṣù 8 sí 10 àbọ́dún kan, ó ti wọlé yá. Òun náà àti àgùntàn náà, sheep kankan náà ni. Na ewúrẹ́ ègúnfe, àwọn èèyàn ó pé ọdún kan, that's the minimum, the least age tán lè ní òun lọ́dún kan. Lóye jẹ́ nìyẹn.
Now,
Ṣẹ́ni tó gbọ́?
well, also answer. No. Àwọn ní question number one. So wọ́n ní káwọn padà bọ̀ ní mo ṣe, wọ́n ní pé àwa tí a bá fẹ́ wo Steve
Okay, Stephen Hawking.
Stephen Hawking, àwọn tá a bá fẹ́ wo Stephen Hawking, èèyàn tí àáfà tán àwọn ọ̀tá wa sọ̀rọ̀ nípa ẹ̀ ká òun lélẹ̀ ìjàmbá fẹ́ wò.
Ó ní kò sọ́lọ̀ ẹwù kẹgbọ́lọ̀ tó bí láre.
Wọ́n ní ká wo oníkòsọ́ ọlọ́m̀bọ̀ ẹwù bọ́lọ̀ ṣe fi àmì ẹ̀hàn lára ẹ̀. Stephen Hawking. Now,
Wa alaikum salam.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Question tí fẹ́ béèrè ni mo fẹ́ kẹ́ fi enlighten wa basically benefit tó ń bẹ nínú first 10 days the Dhul-Hijjah. Ìyẹn number one. And number two ni pé àwọn tó bá fẹ́ pẹran, kí ní àwọn nǹkan tó yẹ kán ṣe àti nǹkan tó yẹ kán ṣe.
Now, the first 10 days, ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Dhul Hijjah, àwọn kankan tí ní tó bá ti jẹ́ iṣẹ́ olóore, òun ló dáa ká ṣe nínú àwọn ọjọ́ 10 yìí. A ní ká ṣe iṣẹ́ ibú láwọn ọjọ́ mi ò, ṣùgbọ́n iṣẹ́ olóore gbígbà wọn ládá tó tóbi gan. The best days, the best days of the year, the first 10 days yẹn ni. Tó ti yé, kò sí ọjọ́ kankan nínú àwọn ọjọ́ ilé ayé tó pamọ́ níbàmú sọ́jọ́ òru òru ẹ̀kọ́ ní best. Tó ti yé, kọ́lá kò sún àwọn better nínú àwọn gúrùlù náà wà. Best night òní Laylatul Qadri. Best days, the first 10 days. Kódà ó lọ́lá ju days Ramadan lọ. Ní ẹgbà àtàmàkà Kùránì ẹgbùn Ramadan dé asọ́nù ẹgbẹ́ ẹkẹ Quran, how can you complete Quran? How can you, ẹ̀hẹ́ oya, how can you complete Quran? Ẹ̀ṣẹ́ ní first 10 days yìí náà. First 10 days of Dhul Hijjah, ìjọsìn inú ẹ̀ ó lọ́lá ju any other day lọ. Tó ti yé. Now, Ànábì sallallahu alaihi wasallam ní ma min yawmin al-amalu fihi afdal min awwal min ma min yawmin al-amalu fihi afdal min ashr al-awwal min Dhul Hijjah. Kò sí ọjọ́ tí iṣẹ́ ẹbẹ̀ tó lóore tó àwọn ọjọ́ 10 àkọ́kọ́ Dhul Hijjah. Tó ti yé, tó bá rí bẹ́ẹ̀, a kún fún ọ̀pọ̀lọpọ̀ ìjọsìn. But ṣé ǹjẹ́ àdíthì wà tó specify ìjọsìn kan pàtó fún the first 10 days? Èmi ò rí. Àdíthì kan wà, àwọn gbọ́rọ̀ àwọn àfá wọ́n sọ pé àdíthì yóò lálàáfíà, and that's the best judgment lórí àdíthì yẹn. Fana ọ̀nàbí ni sum min al-hurum watruk, sum min al-hurum watruk, ẹgbà nínú oṣù hurum, sacred month, Dhul-Qa'dah, Dhul-Hijjah, Muharram, Rajab, kágbà ń bẹ́ káfílẹ̀ ń bẹ́ òsìyé. So nítorí lẹ́nu tó kò lálàáfíà. So ẹni ìjọsìn tó bá wá rán lọ́rùn, ààwẹ̀ ni, tìláwà ni, wáàsí ni, gbogbo àwọn tàbẹ́lọ́bẹ̀ yáwà wò lẹ́yìn iléyá, káfí sí first 10 days. Ká fi sí first 10 days, iṣẹ́ dáadáa ká lékún. Pẹ́pẹ́ àwẹ̀ náà ní no problem. Ṣùgbọ́n nínú kan nínú àwọn ọjọ́ yìí, ọjọ́ kan bẹ tó ní yàmù Àràfà, òun ni ọjọ́ kẹsàn-án. Ààwẹ̀ òun ló dájú táà mọ́ ń gbà níjọ́ náà. Ànábì sallallahu alaihi wasallam ní sawmu Àràfà Yukaffir as-sanata al-madiya wal-baqiya. Àwẹ̀ Àràfá ládàá rẹ̀ yóò ṣe sábàbí àmójúkúrò ẹ̀ṣẹ̀ fún wa nínú tá ti lò lọ nínú ọdún àti tó kù nínú ọdún tàṣfẹ́ lò. So ẹni ìjọsìn tó bá rọ̀ wá lọ́rùn òun náà ni. Àwọn tó bá fẹ́ pẹran, ẹni tó ti rẹran àbí kò tí rẹran, ó lówó àti rẹran, àbí kò tí mọ̀ bóyá ó yàn adé, ṣùgbọ́n ó dá lójú rọ́ọ̀jì tó lẹ́kẹ̀ lẹ́mí ẹni pé òun á rẹran, òun á pẹran léyà. Tó máa ti róṣù Dhul-Hijjah, wọ́n àti rí báyìí o. Ètò òwútẹ́ ẹni lórí WhatsApp yẹn, ìsọkúsọ ni òun ní àwọn Saudi ti sọ pé kìíní kan ọjọ́ kan báyìí níléyà, ìsọkúsọ nìyẹn o. Saudi ò sọ bẹ́ẹ̀, Saudi ò ti sight moon dẹ́ kò tí ẹ̀kan wá kí ló kàn pọ̀lú Saudi? Ní tó kàn wá ní wọ́n máa sight moon. Tí Sultan bá ti sight moon, á jẹ́ first day of Dhul Hijjah. Tí wọ́n bá ti sight moon, a ṣe àáka Dhul-Qa'dah tó pé mélòó tẹ́ báyé sí ní Ramadan bẹ́ẹ̀ láyé sí ilé iná. Ẹ àwọn ará Saudi ti kọlu ìyá mi wà ní ájì, bàbá mi wà ní ájì, bọ̀dá mi wà ní ájì, wọ́n lọ́jọ́ Àràfá báyìí ìkúlọ́kà ìpàlá Àràfá ti wọn, Àràfá tí wọ́n tí wọ́n, Àràfá tí wọ́n tí wá. So yíyọ oṣù láàfin máa ṣe calculation. Iléyá wa ó lè má dọ́gba, títí ó lè má dọ́gba. Ìsìn ayé ìsìn lọ́dún dọ́gba, láyé jọ́un ọdún òkè ń dọ́gba, ọdún òkè ń dọ́gba. Láyé àwọn sọ̀hábà ọdún òkè ń dọ́gba. Ìbá mọ̀ pé kíní kan à ń kọlù ní tí ó bá sí fóònù, tí ó sì rédíò, tí ó sì tẹ̀lifíṣàn, tí ó sì tẹ̀lifíṣàn rárá, jẹ́ mọ̀ tán tó ní ọjọ́ Àràfá ní Saudi? A ní mọ̀. Wọ́n tàbá dẹ̀ rán lọ pé kó lọ wo wá kó tó dé, 3 years ló máa pẹ́ kó tó dé. Tó ti yé? So ìta fi ṣe ìkìní nìyẹn. So ẹni tó bá mọ̀ pé òun ní kápá àti pẹran, yálà lọ́kùnrin àbí obìnrin tó lówà sí rẹ̀ àbí a lówà sí rẹ̀ náà, àwa máa bẹ́ nìkan pa. Ànábì sallallahu alaihi wasallam ní idha ru'ya hilalu Dhul Hijjah, tí oṣù Dhul Hijjah bá ti yọ, wa arada ahadukum an yudhi, ẹni kankan nínú ẹni kápá láti pẹran, fala ya'khudhanna, kò gbọ́dọ̀ mú o, min bishratihi shay'an, kó mọ́ mú kankan kúrò lára yẹni pé èékánná, irun kò gbọ́dọ̀, àgbọ́dọ̀ mú kúrò. Àwọn tá máa ń jẹ èékánná, ẹ jẹ́ ká gbọ́lúdé tó bá fẹ́ pẹran. Tó sì bó pẹran náà nìyí, jíjẹ èékánná haramu ni, àjẹgbémì haramu ni, àjẹtúdánù kò sáburú mẹ́. Àjẹgbémì nígbà tí ẹ jẹ pàtì ara ẹni, àìsí jẹ pàtì ara láìṣe Clifford, ẹjẹ Clifford ó ti kọ́mọ̀ fọ́pọ̀lọpọ̀ ẹbọ̀dì, ó fẹ́ ìjàdámọ́ ọgọ́rin ọgán táwọn ẹ̀mọ́ sábà ṣe bọ̀ tá bá ń jẹ́ táwọn túdánù ó dà, ṣùgbọ́n ká jẹ́ ká gbé mi à ń jẹ pàtì ara wa nìyẹn. Ó ti so ní first 10 days, ibùdó first 10 days, ìgbà tẹ́ni yóò bá tó pẹran léyá ló tó free níbi kó gé kaná kó gé òun. Tó sì tó bá pẹ́ nìyẹn báwọn pé ok, owó ẹran léyà òun àbẹ́ran léyà òun ó di last day of ayamu tashrik, ọjọ́ léyà lélẹ̀ ìdílá kírun Eid, ọ̀la ọ̀túnla ìjọ mẹ́rin ó ní last day of ayamu tashrik. Ǹjẹ́ ẹni ó tó pẹran, ẹ̀hẹ́n, ǹjẹ́ ẹni náà nígbà tó bá tó pẹran kó tó lè gé kaná àbí kó já irun kúrò lára ẹ̀? Ṣùgbọ́n ta fẹ́ pẹran tàbí mọ́ fánúgbọ̀n ọlọ́múwà irùngbọ̀n a máa gbọ́ lé díẹ̀ pé wá 10 days, ẹ̀tọ́ bá fánúgbọ̀n tó wá fílẹ̀ fún 10 days, ẹ rí pé súnà rẹ̀ yóò jáde dáadáa.
Wọ́n ló máa ń yán àwọn.
Ẹ́ ó máa yí wọn.
Wọ́n ló máa ń yán àwọn.
Ẹ̀ tó bá ti fílẹ̀ kò ní yí wọn mọ́. Tí Ọlọ́run tóbi pọ̀. Tẹ́lẹ̀ bá fárún bàbá yìí, àwọn kòkòrò kan wá dìde, la ilaha illallah, a wá jẹ́ oúnjẹ fáwọn ẹlòmíì, wọ́n wá ṣe cream lórí ẹ̀. Tẹ́ẹ̀kà bá kí ń fa ni ẹ̀kùn wọn ní kò ní sí cream tó ṣe lórí ẹ̀. Ìjẹ́tọ̀ first 10 days àbí dìgbà tá fi pẹran, wọ́n tó bá mọ̀ kú fẹ́ pẹran, eléyìí ọ̀ràn yẹn ni. Ẹ̀rì arábìnrin fala yumsikanna min sha'rihi wa dhufrihi shay'an, sallallahu alaihi wasallam, kò gbọ́dọ̀ mú kankan kúrò.
Àfi jọ àwọn ará Saudi o, àwọn ará Hajj o, eléyìí dé títí wa ní kìí ṣe pé torí ara mi tí wọ́n tí wọ́n tí wá tó ẹni tí ó bá pẹran yóò ṣọ́ ìyẹn. Bákan náà, ẹran tá a fẹ́ pa, kárí pé ó wọléyá. Tọ́málẹ́ran wọléyá, ó láwọn májẹ̀mú. Àkọ́kọ́, yóò ọjọ́ orí ẹ̀ máa pé. Ẹlẹ́ẹ̀kejì, ààrùn tí ó yẹ kó sí lára ẹ̀ tí kò sí ń bẹ̀. Ààrùn mẹ́rin lẹ́nu àwọn àfáà kò lé lórí, torí pé text gidi gbà lórí ẹ̀ nínú Sahih Muslim, Sahih Bukhari, Ànábì sọ ni pé ààrùn mẹ́rin tó bá fi lè wà lára ẹran, ìkan nínú bá fi lè wà ń bẹ̀, ẹran yẹn ò wọlé ya. Alákọ̀ọ́kọ́, dídájú. Ẹran yẹn tó bá dájú pẹ́ báyìí, ojú kan bẹ́ni pé ń wù ẹ́, ojú kan bẹ́ni pé kò wù ẹ́. Àlàárọ̀ ó dájú. Eléyìí ó máa ń ní effect lórí ẹran ara ẹran yìí ní jíjẹ. Tó ti yé. So irú ẹran bẹ́ẹ̀ kò wọlé yá. Lábẹ́ eléyìí, wọ́n náà wọ́n pé tó bá fún àná ní ọjọ́ máta pẹ̀rẹ̀ ẹ̀ tán, àì má bínú, ẹ̀yẹ ìfún ojú kan tí ẹran ojú kan tó dá yẹn òun ló ṣẹ́kù kí a bá yín bù sínú ọbẹ̀. Wọ́n náà ní fẹ́ jẹ ìmìlẹ̀ abẹ́ fún ojú tó ẹ̀hẹ́n. So ẹlẹ́ẹ̀kejì, òun ni ẹran tó yá sí pé ó múkún, múmúkún yìí ó clear, múmúkún yẹn ó clear, kìí ṣe ẹran tó yá pé tó bá ń rìn, àwọn ata ní àtàwọn ẹlòmíì tó bá wò, ẹran yóò múkún. Veterinary doctor wá ní, ah, kò lè yé yìí ni níta gba 5 years fún ní yìí lọ́rin ní tẹ̀gbà tó ti lè yé wáyẹ, ó ti wọlé yá nìyẹn. So èyí tí ó yé wa, tí ó yé gbogbo èèyàn tí tó bá ti rìn báyìí, ẹsẹ̀ ló mọ̀kọ V àbí kó mọ̀kọ U, lórí ọ̀nà bẹ́ẹ̀ ló wọlé yá títí yé. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni ẹran tó sick, tí ó rẹ̀, rírẹ̀ ìgẹ́ nìyí, ó hàn sẹ́fì bọ́dì, ó ń yàgbẹ́ sómi róró, gbẹ́gbùgbù, ìgbẹ́gbùgbù ló yà, ó ti wá rú kóngóró, àbó ń bí àbáyẹ bó ṣe ń jókòó bẹ́ẹ̀ ló ṣubú, tẹ́gbọ̀n ní pé ààrùn ẹran bẹ́ẹ̀ kò wọlé yá. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni ẹran tí kò lára, ooru kango, tó bá gba báyìí ọwọ́ mọ̀ táì igi láti sí egungun ni, kò lẹ́ran, kò ní ọ̀rá lára, kò lẹ́ran tó ti yé, irú ẹran bẹ́ẹ̀ òun náà ńkọ́ kò wọlé yá. So àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ẹnu kò lè lórí, ṣùgbọ́n àwọn ààyè mi, àlébù mi tó lọ mọ́sáàbí ní wọ́n ká 15, àwọn mẹ́ àká 20, àwọn mẹ́ àká jù bẹ́ẹ̀ lọ, àwọn mẹ́ àká tó ní tó. Wọ́n mọ́sáàbí Maliki rahimahullah, òun ló lè jù lórí pé ẹni kan máa ti pè ní defect, àlébù tó bá ti lè wà lára ẹran léyá wọlé yá. Tó ti pọ̀tà àwọn fábíà ní kò sáàbùrú ń bẹ̀. But in tó bí láàrin wọn ni pé kí ni sábàbí tánàbí fi sọ wípé ẹran tó rẹ̀ kò wọlé yá, tó ń ti pé ẹran tó bá rẹ̀ a lè pàjẹ, kò kí sàrámù ní kájẹ. Ẹran tó ní k-leg àbí bow leg a lè pàjẹ náà, kí ló tó fi wọlé yá? Àwọn míì wò wípé àrùn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ó ní impact, ó ní influence lára ẹran wọn, kò ní develop dáadáa, jíjẹ wọn náà nìyí kò ní wà òkè tó. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ká má pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ fi ṣe sàárà fọ́nà. So àwọn míì wò náà bá pé no, kìí ṣe tó pórí àrùn tó bá àrùn yẹn báyẹn ni, torí pé ó àfẹ́ jíjẹ tó ti. So àwọn fáwọn kó torí wípé jíjẹ ni, ẹni àrùn tó bá ti máa affect flesh ẹran yẹn, wọ́n á ṣì mọ́ nínú àwọn mẹ́rin yẹn. Ṣàgẹ́tẹ̀ àwọn tó wọ́n pé no, jíjẹ kọ́, ordinary defect. Tó máa ní ẹran, ó lé ẹran tó bó máa rí ojú méjì, etí méjì, ẹsẹ̀ mẹ́rin, ẹ̀hẹ́ tí ó bá ti wá nìkan nílé léyìí, Ànábì sọ fún wa o, Ànábì sọ fún wa o, a sì mọ̀ ní mọ́sáàbí mọ́ Málìkì tó ti yé. So àwọn tẹ́ran bá gé létí, etí kan gé, ó wọlé àbí wọlé yá? Lọ́dọ̀ àwọn Màlìkíyà ó wọlé yá, torí pé ẹran létí kan. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn afárá yòókù, àwọn àánú ó wọlé yá náà, torí pé kò affect gíní Tó má gbé tí ẹran yẹn fún ẹ tán dín àbọ̀bọ̀ àbọ̀n sún àbí wọ́n ṣe fún ẹ, wọ́n fi àmàlà àti ewédú àgbẹ̀gìrì sí. Wọ́n dá etí kan ẹran ni wọ́n nìkan wá ń jẹ tó mọ̀ kókò létí mi tí kan náà ní ẹ̀ à ìdókẹ̀mí náà nìyẹn, oúnjẹ náà nìyẹn. Unlike wípé wọ́n fún ẹ lójú kan tó dà, èyí ló ń jẹ èyí tí ó tó dà lélẹ̀ òun náà ni à rọ̀ àbẹ́ran tó sick tó wá fún yàn jíjẹ ẹgbẹ́ kò ní dalẹ́ ni tó ti èso tẹ́rọ̀ sí ní ìyàpẹ́ nìyẹn. Bákan náà, tá a bá ti rẹran léyá, káwà very careful. Tá a bá ti sẹnu sọ wípé ẹran léyá mi lélẹ́yìí, a bá fi ìṣesí sọ pé ẹran léyá lélẹ́yìí, ó ti di wákfù. Ìdájọ́ tó di mọ́ṣáláṣí olódò òun náà, la yubaddal wala yughayyar. A kì í yí padà mọ́ pé ah, kò dá só lọ́wọ́ mi o, ẹnìkan wà lọ́spítù, ẹnìkan nídi owó nínú àwọn ọmọ kíní kan láàlọ́ dídí ó kọ́lẹ̀ fún wa lórí adẹ̀tí ẹran léyà kalẹ̀ wẹ́ adẹ̀tí sọ pé ẹran léyà ni, a lè ta mọ́, a kì ń ta, a kì ń chíyẹ̀, ó ti di ẹran léyà nìyẹn. Àfi tó bá jẹ́ pé a kàn kó kalẹ̀, wọ́n á bẹ orílẹ̀ ẹran ni, ẹran wo ni àlẹ́ ẹran náà ni. Bẹ́ẹ̀dẹ̀ ní àfi àmì kankan sí lára láti lè fi sọ pé ẹran ní alẹ́lẹ́ so irú yẹn a lè ta, kódà lè change mind wa pé àpàléyà mọ́. Wọ́n tó bá ti rákalẹ̀ pé ẹran lélẹ̀, àfi máàkì sí àbá sọ Alájì olélẹ̀ àà tó ń béèrè ẹran léyà ní náà ẹ̀ ó ti di wá fọ́lọ́n bó lè bá wá tó bá jí tó jí gbé lọ, ó tó pa ó sì kí ó kú àgbàládá ipa àpẹran léyà fọ́lọ́n àkàmá láǹfààní àti jẹran léyà àgbàládá nínú àwọn kòtò káṣàkì dẹ́n ẹran léyà a máa ń pa nígbà tí ìmáàmù bá sálámà yẹn lọ́rọ̀ tó nílẹ̀. Ṣùgbọ́n Malikiya òun náà ni pé àwọn sọ wípé tí mọ́mù bá ti tó bá ti pẹran ni wọ́n ní text lórí ẹ̀, wọ́n dẹ̀ ní evidence, ṣùgbọ́n evidence wọn kò wà direct. Ànábì máa ń pa ẹran ní inú ibi tó bá ti kírun ni, àwọn sàábí náà sì máa ń mú ẹran lọ, àwọn tábì náà máa ń mú ẹran lọ. Ìyẹn dẹ̀ ni ẹ̀rí pé yẹn gangan ló tọ́ka wípé à ń gbé àmì Ọlọ́run ọba tóbi. Ọmọ ìwádìí ń ṣe àìrọ̀lọ́ fa iná ní tẹ́kọ̀ọ́ lọ́kọ̀ọ́ nísìn street kan lélẹ̀ ní Lagos State, ẹnìkan kò pẹ́ran, àtàlájì Kọláwọlé nìkan ló pẹ́ran, kò ní jọjú. Ẹnìkan street kan, ẹnìkan street kan, yẹn méjì street kan, kò ní jọjú. Wọ́n pátá bá bẹ̀rẹ̀ lọ sí ìdí, tàbá bẹ̀rẹ̀ sí ní dún ní ìdí, àwọn wá rí. Ṣùgbọ́n nísìn ọ̀pọ̀ ìdí wà náà ní kò tún jọra wọn mọ́. Tàbá kẹ́rẹ̀ lọ sí ìdí nísìn tẹ́rẹ bá dàpọ̀ wàhálà tó tún bẹ́ẹ̀lẹ̀ tó kó mọ́ pa ní ilé rẹ̀, kò sáburú náà níbẹ̀. Wallahu a'lam. Náà.
Ẹ sọ pé Ànábì sàlám bàtà àwọn sábà lọ ṣe rúkìá fún yàn kan, fún wọn lẹ́ran, Ànábì náà ẹ bá mú náà mú tèmi. Ọ̀nà wo ló fi yàtọ̀ sí nǹkan táwọn afá ti sin ń ṣe? Ṣé torí àwọn míì máa ń lò pé Ànábì gan gba?
Bẹ́ẹ̀ ni, tó fi yàtọ̀ ní pé àwọn afáàtì sí ní àwọn lọ rí ìdè ní university ní profession tí wọ́n nìyẹn. It is àwọn sàábé ìjọ́un tánà bí gbà kan lọ́wọ́ wọn, kò kí wọ́n mú ẹgẹ́ bí field. Àwọn ti sin wọ́n mú ẹgẹ́ bí ìlànà. Ma ní ọmọ ṣe rúkà fún ẹgbẹ́ ẹlọ sọ́dọ̀ àfáà kìíní ẹjà ní ìdàfà ṣe rúkà fún àfáà lágbájá ní ẹ tó bá ti mú níṣẹ́ ìyẹn ni tí ó fi yàtọ̀ sí tí tó náà fásitì pé ẹni bá lè mú níṣẹ́, ó ti di haramu fún láti gbà kan ní bọ̀jẹ́ tí ó mú níṣẹ́, àwọn aláfẹ́ bẹ̀ níṣẹ́, afẹ́ bẹ̀ níṣẹ́, òun ò mú níṣẹ́, àwọn aláfẹ́ bẹ̀ níṣẹ́. Yàtọ̀ wà láàrin méjèèjì. Ọlọ́pàá traffic warder ní tó ń gbó oṣù lórí ìyẹn tó ti èsì tí ò bá wá wá bú àbí ok ó dọ̀ wá mú mẹkáníkì kan wá bí sáà ní títì, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kí ní pàpàpàpàpàpà láìkí ọ̀nà free gan. Ó bá tó ní jọ́ mi ọba mẹkáníkì tó dúró ó dọ̀ fún dẹwà dáa kí ló dé ẹ̀kọ́ náà ni àwọn ìgbẹ̀ tí ẹ̀ẹ̀kan ojú fún mi ní ìyàtọ̀ wà láàrin méjèèjì. So àwọn àfáàsìn wọ́n ti sọ di profession, iṣẹ́ tí wọ́n ń wá owó lórí ẹ̀, ìyẹn ò dáa. Ṣùgbọ́n ordinary ìpínyàn ní di assistant technical kó karúkìá fún yàn tàbá lọ bá ẹgbẹ́ kúkà fún wa, so kà sábúrú níbi yẹn. Tó bá béèrè tó lọ bá charge wa lórí ẹ̀, á nà á sì dúnàdúrà, iṣẹ́ lágbélé lọ́wọ́, kò sábúrú níbẹ̀.
Adúpẹ́ fún Ọlọ́run àlẹ́yìn náà ló bá wọn sáà wà kí Ọlọ́run kò ṣe dára fún oníkálukú wa.